Òkùnkùn tó ń wọnú ọmọ ẹ̀dá láti bà tiwọn jẹ́, mo pa láṣẹ ní orúkọ Jésù, ẹ jáde.
Èmi ṣàpàlà fúnra mi ni màá gé orí ẹ̀yin méjèèjì dá.
Ẹ̀yin náà lẹ sọ wípé ọba bá lórí ohun gbogbo tí mo fẹ́ ni mo sọ yẹn.
Ẹ lè jọba má bọ̀ rẹ̀.
Àfi tó o bá ṣe ètùtù láti bẹ àwọn alálẹ̀.
Inú ayé jìn, àṣírí ń bẹ, Olúwa nìkan ló yé.
Ẹ kọ̀yìn sásèbí.
Àgàtà.
Ẹ ló ń pè mí tálẹ́ tó ń pè mí gan.
Ayé nínú ayé, ọmọ ẹ̀dá ò mọ̀ o.
Ẹ̀mí òkùnkùn yẹn.
Àgàtà. Àti gbára mi dé o. Àgàtà sinimá tuntun. Olúwaṣẹ́gun Àkànní ọmọ Ògúngbè àti Epsilon Productions tún gbé tuntun tọ̀ yín wá o. Àgàtà, ilé ayé tó farapamọ́ nú ayé. Aláròdì rẹ̀ ṣọ funfun. Lè mọ́mú oníwọ̀ṣọ dúdú. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé Olúwaṣẹ́gun Ògúngbè ní í ṣe sinimá tí ó dá. Epsilon Productions náà sì ní ta sinimá tí ó dá.
Àpẹ́ ló ṣàwo làwọ̀ là pẹ̀rẹ̀gẹ̀dẹ̀.
Àgàtà ní tọ̀tẹ̀ yìí ń jẹ́ o. Ó lè ju ọdún jù. Kọ́lá Oyèwọ̀, Ọdúnládé Adékọ́lá, Fétí Àbálógun, Mọ́fì Àfọlábí, Túráyọ̀ Adéoyè, Àrèján, Wùmí Ajíbóyè, Ẹniọlá Àjàó, Lẹ́kan Látúnjí, Jayé Kùtì, Ṣẹ́gun Ògúngbè àtàwọn àkàkà tó ìràwọ̀ òṣèré ló kópa nù sinimá tuntun wa, Àgàtà. Written, produced and directed by Ṣẹ́gun Ògúngbè.
Áńgẹ́lì Olùṣègùn wá jà fún wa, ojú ikú la wà.
À ń bẹ̀bẹ̀, à ń bẹ̀bẹ̀, kánú Ọlọ́run lórí wa. Ọlọ́run dákun, Ọlọ́run dábọ̀, kó má ṣe fèrè ṣàwọn òbí wa wọ lórí wa.
Àràbà kò túnra mú, odò ń bá rere. Àràbà kò túnra mú, odò ń bá rere. Má fògo mi dálà, ọjọ́ kan là ń kọ́. Má fògo mi dálà, ọjọ́ kan là ń kọ́. Kìnìún lọ́ba ẹranko, gọ̀ǹgọ̀ lọ́ba ẹyẹ. Bírin bá kọrin, ìkan yóò tẹ̀ fún kan.
Tàbí ṣùgbọ́n kan kò sí níbẹ̀ o, bí ó dógún kó dógún o, bí ó dìjà kó dìjà. Mo ní bí ó dógún kó dógún o, yóò bí ó dìjà kó dìjà. Bí kún lólóko, bí pàkúté lólóko, aṣojú olóko, kàkà ká jẹ́jẹ́ kápọ̀ ẹkùn wọn aṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Èmi ọmọ ẹ̀ṣá oníkòyí, èmi gangan lọmọ adìlẹ̀ kógun ó tó dé. Ẹ má bójú di mí o, àníkà ẹ má bójú di mí.
Èmi èso, èmi ẹ̀mọ̀ tí mi gbogbo òlu títì. Kàràdàpọ̀ ni mí, sọ́sọ̀rọ̀ dojú ìjà kọ. Ẹni tó mọ̀ mí ò kò mí, ẹni tó kò mí ọmọ mi.
Ẹrùgàlè, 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 gbéra nílẹ̀ kó sọ. Ẹrùgàlè, mo ní ẹrùgàlè.
Jagunlabi o, Ògúnlákọ̀ o, ọmọ erin tógún ọlá o, ọmọ agbẹjọ́ kú dàgbà fà ọ́ fún, òpó fún yọ̀yọ̀ dàgbà falẹ̀ lóògùn ọ̀fẹ́ o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun,
Lóògùn
ẹ ṣeun. Ọwọ́ ọlọ́wọ́ lọmọ tuntun fi jẹun.
Ẹsẹ̀ lẹ́sẹ̀ ló kú fírin wọ̀sà. Àtẹ̀wé àtàjà ni wọ́n péjọ wòlíì lì. Àtẹrú àtọmọ àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin ni wọ́n fi dùnú àti dùnú àtayọ̀ náà fi jó ìlú gángan. Àbí bẹ́ẹ̀ kọ́kọ́ mọ́ ẹ mọ tí ó ṣẹlẹ̀, ojúmọ́ ayọ̀ ti máa lónìí.
Bẹ́ẹ̀ni bàbá. Bẹ́ẹ̀ni. Bàbá o, bàbá o, bàbá o, bàbá, èmi mọ ọmọ tí ń lé mi fúnra mi.
Ẹbí kí ni ilé ọ?
Ẹ dákun, sí èsì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ rìn àjò.
Ẹ bí má fẹ́ lọ rìn àjò kí n tiẹ̀ mẹ́. Kí n tiẹ̀ ṣé nǹkan tèmi àti ẹ pọ̀ ni?
Nketí pé nǹkan dèmi àti yín pọ̀. Ọ̀rẹ́ mi nú yín tẹ́ pé lọ́rẹ́ mi nú yín, yín fi kú lé yín kì. Tẹ́ bá fẹ́ wá lọ rìn àjò, èmi ò bá sọ pé ẹ má gbọ̀nà àwọ̀ yaya, ọ̀nà pọ́nrin ni ẹ gbà. Torí pé ó ní gbogbo ibi tó ń bá ti bá yín báyìí wàhálà lòun máa bá yín pa. Ó ní bóun pàdé yín lálàá wọ́n pa yín. Bóun bá yín pàdé lórí ebè òun ó lù yín pa. Mo wò pé ẹ̀yin bẹ́ẹ̀ ṣe ṣe wà yìí, ẹ dá sẹ́mi. Bẹ́ẹ̀ bá ní ìlọ́ba yín máa ń wù mí ni. Kàkà kí n lọ jó bí àbí kẹ́ jó mi, ah bàbá mi. Wọn bàbá yín pa ó.
Ẹ dúró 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 padà mọ́. Àjànàrò ní mọ́ gbàbí kan bìkan nígbà.
N tó wí nu.
Ẹbí mi ẹni tí wọ́n fẹ́ tọ́kù lánìí. Ẹ̀yin ọmọ yìí, ẹ̀yin ọmọ yìí, ẹ mọ́ fọ́.
Bàbá.
Ọ̀yà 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 ọ̀nà bí wọ́n ní ọmọ gbà ní ẹgbà. Ibi abá ní pé ọmọ gbé ibẹ̀ ni ó gbé. Ibi tá a bá ní kílẹ̀ ọmọ ta ibẹ̀ ni ó tẹ̀. Ọ̀nà ibẹ̀ ni ẹ mọ̀ gbà.
Ó kọ́ fún yọ̀yọ̀ dágbà falẹ̀ lóògùn ọ̀fẹ́ o. Jagunlabi o! Máa wọlé máa rọra o! Ẹni tó kọrí ẹni lé. Jagunlabi ti lọ́nà oko. Ẹni tó ti síbò. Jagunlabi ti tì
Ta ni mò ń wò yìí? Ta ni mò ń wò yìí?
Jagunlabi kọ́ yìí.
Ta ni mò ń wò yìí?
Jagunlabi kọ́ yìí.
Àjànàrò.
Jagunlabi.
Ẹ gbé mi lẹ̀.
Ayọ̀wọ̀ yìí.
Ẹ gbé mi lẹ̀.
Ẹgbẹ́ mi lẹ̀ ilẹ̀ pẹpẹ.
Ẹ gbé mi lẹ̀.
Ilẹ̀ pẹpẹ.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ tiẹ̀ náà bẹ́ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ tiẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n ló ní kí mọ́gbọ̀nà àwọn yàyà.
Bẹ́ẹ̀ ni. Èsì bá ní wọn náà tí lọ́ọ́ bá pàdé mi wọ́n fi òkú pa mi.
Ìwọ mo sọ bẹ́ẹ̀.
Ìwọ sọ bẹ́ẹ̀.
Mo sọ bẹ́ẹ̀.
Apá báyìí
Ní ìrọ̀pá lóko lọ́la o.
Ẹ ọ̀rẹ́ mi, láti inú oko ní òkàn tí ń gbọ́ mi, ẹ dákun torí Ọlọ́run, ẹ ní sùúrù dèmí náà kó pé pé sí dá.
Ìgbà tá ẹ pé gbogbo oṣù nínú àbá inú òkú pátá lọ́mọ sùn jẹ, tá máa lọ.
Ogun wọ̀lú, ogun dé o. Ogun wọ̀lú, ogun ti dé o. Ogun dé o. Ní ilẹ̀ wa, wọ́n láwọn alágbára méjì ló wá tún ti bẹ̀rẹ̀ ìjà. Ẹ sọ pé bí wọ́n bá bẹ̀rẹ̀ ìjà báwọn, ìlú èrò gbọ́, ìlú èrò bí ìṣe ń lọ ń rè tilẹ̀kùn mọ́rí ni.
Lónìí ni wọ́n jà á yọ pé kúrọ́kútà rẹ tó lọ́wọ́ parí òde parí àtúntò rẹ tó lọ́wọ́ padà òde. Bẹ́ẹ̀ni.
Mọ̀ wo Àjànàrò tí èkó ló bá ti fẹnu kẹyọ̀ báyìí ó ti lọ́rùn alákejì nu.
Ẹ o. Irọ́ lọ pa.
Ògùn náà gbọ̀ngbọ̀n báyìí tó bá bọ́nu omi ariwo yèé yóò pa rọrùn.
Wọ́n ti rí nu. Èmi mà ní. Èmi mà ní.
Olúwa mi bá.
Èmi tí wọ́n ti lù tí mo ti ọ̀nà ojú ọ̀nà. Èmi òkú náà gbogbo tí dẹ́tọ́ lẹ́nu òkú yẹ̀yẹ̀.
Ìwọ
Egungun ńlá ni mi ti sàtẹ́ lóhùn kàkàkà. Lónìí ni wọ́n jò yíyọ bí mo ṣe jẹ́.
Àjànàrò, èmi lọ ń bá ta o.
Bẹ́ẹ̀ ni.
Èmi Jagunlabi.
Jagunlabi o!
Jagunlabi asọ̀rọ̀ dìbí àgbọn mẹ́ta.
Ẹni tó ti síbò Jagunlabi ti rẹ̀ lójú ọ̀nà.
Àgbọn mẹ́ta sọ̀rọ̀ dìbí ẹyin mẹ́ta. Ẹyin mẹ́ta sọ̀rọ̀ dìbí ayọ̀ àtàrí mẹ́ta.
Lónìí ni wọ́n jò yíyọ bí mo ṣe jẹ́.
Tani tí ọ sí mi?
Tani tí wọ́n gẹ́ sí mi?
Tani tí ọ sí mi?
Tani tí ọ sí mi?
Ọmọ gbọ́dọ̀.
Ọdún ọ̀rọ̀ alákejì.
Bẹ́ẹ̀ni, ẹgbẹ́ adájọ́ la jẹ́ yẹ̀rù. Bẹ́ẹ̀ni, ìwọ ó yé wọ náà, ó yé wọ.
Ọmọ sẹ́wọ̀n, ọmọ báwọn, ọmọ báwọn.
Wọ́n jẹ́ oyé ọpẹ́. Àwọn ìwúrú ń lọ kọ́tà pẹ̀lú àmì ẹ̀jẹ̀. Ikú sẹ̀rù wá túbọ̀ lọ́jà bí òjò. Èso ọ̀dàrà, ọmọ kú ebi àná. Ebi tó pa mí lánàá, oúnjẹ ẹ̀jẹ̀ yó. Àjẹsẹ́kù.
Kíkà gbòòrò, àníkà gbòòrò, òjúlówùrọ̀ kùtùkùtù, bómi gbòòrò dáná, lórúkọ tán pàwọn ìyá mi ẹlẹ́yẹ. Bàbá mi ò bẹ̀rù, bàbá mi ò bẹ̀rù, bàbá mi ò bẹ̀rù. Iná jó lórí kókó, wàhálà dé o, omi tó bẹ́.
Sinmi, gbogbo tó ṣe ọkọ̀ tó dé bí mo ti rí. Àwọn ọmọ rẹ tó rò pé wọ́n kú dàlẹ̀, wọ́n ń sọ̀kú àlàyé ni wọ́n wú.
Ẹ ti rí gbogbo ẹ̀.
Bọ́mọ ẹlòmíì bá wùn kó rọrùn àrèmọ́bọ̀, àwọn ọmọ tó kó lọ sógun ẹjọ́ dé ni. Máa ṣàwọn ọ̀rọ̀ yìí tẹ̀lé mi. Àdáwáríjá, ọ̀kàn wárí kọ̀, ọ̀kàn kalẹ̀ kéèrún,
Àdáwáríjà, ọ̀kàn wárí kọ̀, ọ̀kàn kan lẹ̀ kéèrùn,
òjọ́ loró náà mú kí, òjọ́ loró tọ̀ múlẹ̀.
òjọ́ lóró náà mú kí, òjọ́ lóró tọ́ múlẹ̀.
Ẹ dìde,
Ẹ dìde, ẹ dìde.
ẹ dìde.
Ìyá mi o, ìyá mi o, tàtí wọn lọ́mọ yìí Ọ̀sùn ló bí ẹ̀ àbí ọmọ kò ní gbẹ́kọ̀ mọ̀ kọ́mọ́ tàbí wẹrẹ. Ìyá mi o! Ìyá mi! Ìyá mi! Èmi ni! Èmi mo pè yín o! Bẹ́ẹ̀ ni, èmi àti Jagunlabi ni o! A pàdé ní bèbè odò, agbẹ́mi gbóná kaná, agbẹ́pẹ́rẹ́gì kaná, agbẹ́pẹ́rẹ́gì jà kaná. Ìyá mi, ó pa gbogbo àwọn ọmọ mi, èmi náà pa gbogbo àwọn ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ ni, mo wá jóyè pé mo ní ìyá ń gbẹ́jọ́. Torí ẹ̀ ló jẹ́ wá ìyá mi, ẹ mọ̀jù dúró tì mí.
Ojú ò lè tì ọ́, ojú ètì náà lẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Má sọ pọ̀pọ̀ ọmọ rẹ mọ́, láwọn ọmọ rẹ sùn ni.
àwọn ọmọ mi sùn ni.
Kò tó bẹ́ẹ̀.
Wọ́n ti dìde lọ pàdé wọn lọ́nà ọ̀nà ọ̀tá.
Wọ́n ti délé.
Wọ́n ti dé.
Bàbá mi bẹ̀rù. Ẹ káàbọ̀. Ẹ kú bìrìbìrì ogun. Ogun wo ni ọjà tẹ́mi ojú òkè mi Jagunlabi lóde ilẹ̀ yìí? Aláǹgbá rẹ̀ kàn lé burúkú kọ̀ọ̀kan lásán ni, kò sí tí ó sì. Ó yá, ẹ dìde ńlẹ̀, ẹ gbéra ńlẹ̀. Ẹ dìde! Jagunlabi o!
Lógún ọ̀fẹ́ o.
Ẹ wo, ẹ ní fọjọ́ lọ́jọ́ lọ. Ẹni bá ní ẹkú yóò síwájú yín kú. Ọ̀rọ̀ bí ẹkún ìwà wò kó. Ẹ wo, ẹ mọ tí ó ṣẹlẹ̀, kára yín ó lè balẹ̀ dáadáa, kálàáfíà ò lè kára yín. Etí ọ̀bọ̀ sẹ́yìn kùlé tí ó máa gbó yín, etí ó tẹ̀lé mi ká lọ tí ó máa gbó, kára yín ó túbọ̀ wò kùn sí. Ẹ tẹ̀lé mi.
Ọmọ agbájọ́ òkúta.
Kò lè pọ́ ọlọ́mọ, èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Ebi mò ń bẹ lẹ́yìn rẹ, Olódùmarè náà sì ń bẹ lẹ́yìn rẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ìyá mi.
Àwọn ọmọ rí òkú wọn sùn ni. Ọyá máa wí tẹ̀lé mi. Máa wí pé aṣáájú ọkọ̀ abìnrin ké mọ́.
Aṣáájú ọkọ àbìrìkẹ́ mọ́,
Eégún ńlá abìnrin kankan.
eégún làbìrì kankan, adífáfọ̀ Ọ̀rúnmìlà
Ó dífá fún Ọ̀rúnmìlà nígbà tí ń lọ sílùú àwọn ọ̀tá.
níjọ́ tí ń lọ sílùú àwọn ọ̀tá, ó lò lọ rè kọ́lé bẹ́ẹ̀,
Ó lóun lọ rèé kọ́lé bẹ̀. Òun ó sì kọjú ẹ̀ sọ́gangan àwọn ọ̀tá.
wọ́n sì kọjá sọ̀rọ̀ àwọn ọ̀tá.
Wọ́n ní rọ́ lọ pa Ọ̀rúnmìlà.
Wọ́n ní rọ́lọ́ ọkọ̀ Ọ̀rúnmìlà, wọ́n lọ́sọ̀ òní jí ogbé bẹ́ẹ̀, ajé òní jí ogbé bẹ́ẹ̀.
Wọ́n lọ́sọ̀ ò ní jí o gbé bẹ̀. Àjẹ́ ò ní jí o gbé bẹ̀. Ọ̀rúnmìlà ní rọ́ ni.
Ọ̀rúnmìlà nírọ̀ ni, ó ní tó bá ṣe bí ìṣètò ni, ó lóun kọ́lé o, òun sì gbé bẹ́ẹ̀.
Ó ní bó bá ṣe bí ìṣe tòun ni. Ó lóun ó kọ́lé òun. Òun ó sì gbé bẹ̀. Ó nítorí pé ibi tá a bá kọ́lé ẹyẹlé sí, ibẹ̀ lẹyẹlé gbé.
Ó ní torí bí tá a bá kọ́lé ẹyẹlé sí, ibẹ̀ lẹyẹlé gbé, ibi tí ká bá mọ̀ ọ̀gá sí, ibẹ̀ lọ́ba rẹ̀ wà.
Ibi tí kán bá mọ ọ̀gán sí, ibẹ̀ lọ́ba rẹ̀ wà. Olórí jàǹkàn ní sọba àwọn èrò.
Olórí jàǹkàn ní sọ́ba àwọn èrò, kì í kú ònú àgìyàn rẹ̀.
Kèékù ọ̀nà àgìyàn rẹ̀. Ibi wọ́n bá ní gbégbé ọmọ gbé, ibẹ̀ ní gbé.
Ibi tí wọ́n bá ní gbégbé ọmọ gbé bẹ̀ nígbẹ̀.
Ibi wọ́n bá ní tẹ̀tì ọmọ tẹ̀, ibẹ̀ ní tẹ̀.
Ibi tí wọ́n bá ní kílẹ̀ jọmọ́ tẹ̀, ibẹ̀ ní tẹ̀.
Ibi wọ́n bá ní kẹ́kùyọ̀ ọmọ gbé, ibẹ̀ ni ó gbé tí ó ti ewu orí rẹ̀.
Ibi tí wọ́n bá ní kẹ́kùn yọmọ gbé, ibẹ̀ ní ògbé, tí ó fi owó rẹ̀ gbúrúgbú.
Gbúrúgbú ọya máa sọ pé èrùgàlè, èrùgàlè, ọjọ́ ewúrẹ́ bá bímọ tiẹ̀ ní dìde.
Ẹrùgàlè, ẹrùgàlè, ọjọ́ ewúrẹ́ bá bí tiẹ̀ ní dìde.
Èrùgàlè, ọjọ́ àgùntàn bá bí tiẹ̀ ní rìn.
Ẹrùgàlè, ọjọ́ àgùntàn bá bí tiẹ̀ ní rìn.
Ọya dìde.
Ọyá dìde.
Ọya máa lọ.
Ìyá mi, ẹrùgàlè, ẹrùgàlè.
Ó ti pẹ́ lórí òró. Òró gangan là á fọ́sùn àwo. Ń bọ ní tí ń bọ̀ tí ò lókun lọ́rùn.
Ikú ìpẹ̀tà lójú rọ, ẹ dìde. Ọjọ́ ewúrẹ́ bá bí tiẹ̀ ní dìde, ọjọ́ àgùntàn bá bí tiẹ̀ ní dìde. Ẹrùgàlè, bẹ́ẹ̀ ni, ọyá dìde.
Níbo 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 tó bá lọ, tó bá lọ. Lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o.
Mo ti sọ fún pé búrọ́kútà tó lòun parí ò lè parí. Àtúkọ̀kọ̀ tó lòun padà ò lè padà. Ẹ̀yọ́ mọ̀ yìí, ẹsẹ̀ rẹ lọ, ẹsẹ̀ rẹ lọ, ẹsẹ̀ rẹ lọ. Ẹ dàdúrú lọ.
Àràbà kò túnra mú, odò ń bá rere. Àràbà kò túnra mú, odò ń bá rere. Má foko mi dálà, ọjọ́ kan là ń kọ́.
Bàbá, kí ni ẹ rò pé ó kùtà lè ṣe báyìí?
Kò sí ní tá a ṣèjú pé ẹ gbalẹ̀ àbúrò rẹ̀ fún lọ. Ẹ gbà fàbúrò rẹ̀, ẹ lé òun kúrò lórí ilẹ̀ náà.
Ẹ̀yin ìlú lẹ́gbọ́ yóò ọmọ ní pé bóyá ọ̀tún níyàn pálájẹ ló fi ń dọ́wọ́ wú ni bàbá wí yóò.
Olóyè ọ̀tún tọ́ba làṣẹ, èyí tọ́ba wí òun làṣẹ́gùn àbí bò ní ìyálóde.
Ẹ kábíyèsí, bàbá olóyè, ṣé èsà ìmọ̀ fáwọn ọmọ ọ̀sìn níta ẹ bá fún ìtàn Ọlọ́run wọ́n sì mọ́ranjú kankan kan mọ́ tẹlòmíì ni. Ẹ bá yìí ti gé
Wọ́n yọ kábíyèsí. Wọ́n yọ kábíyèsí. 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 Iná láti dàrú fa.
Awúsá ni ẹni sùúrù, Awúsá ni.
Kábíyèsí.
Bàrà rẹ balẹ̀, ẹyin kàwé ẹ̀ sí. O báyìí láǹ ṣe lé wa, ìwọ ní bòmí. Lórí ọ̀dọ̀ tí wọ́n ń bí, à farabalẹ̀ wọ ààfin ni. Tó ti yọ wọ ìsáré wọ ààfin, à sì ìdọ̀bálẹ̀ iwájú ọba tí a dé. Ètò bí ẹ ti ṣe lọ́dọ̀ ti yín nu tó ti yọ.
Àwọn àbọ̀lélé yọ.
Ẹ bá gbé abẹ́ni lórí.
Ọ̀tún.
Alábọ̀lélẹ̀.
Gàmbàrí tí màmá Tóyìn fún amọ̀ ní èèmọ̀ sẹ́yìn.
Tòró wọn ń pè é.
Èkè sẹ́yìn mọ́ Tóyìn.
Ẹ̀pẹ́ abẹ́ni lórí wọn ti àkọ́kọ́ bẹ́ẹ̀ lórí náà.
Wàláyé mọ ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fa.
Ọ̀tún.
Wàláyé ọ̀rọ̀ ń bẹ tí mo fẹ́ sọ.
Kí ni kókó tí ń ṣe ọgàn báyìí?
Ẹni tuntun tó sọ sọ pé bóyá kí wọ́n bẹ́ẹ̀ lórí náà kó tó sọ tí ó bá sọ. Àbí kọ́kọ́ sọ lórí.
Kọ́ má gbẹ lórí. Kọ́ má gbẹ lórí o. Torí tá bá gbẹ lórí, a ti kú.
O ò lè sọ̀rọ̀ mọ́. Ó ti tó ní wí o pé tí wọ́n bá dùn lórí òun ò lè wí ọ̀rọ̀ mọ́.
Kábíyèsí, màá lọ sí ọkọ ni. Màá lọ kọ àyín wa lọkọ. Màá rí òkúta lẹ́lọ́gọ́rin lélẹ̀. Yìí, Jagunlabi àti Àjànà àti dà lórí o. Kábíyèsí. Àti dà lóru. Àti dà lóru fa.
Bàbá ẹbọ wo láàrú?
Àdà lóru.
Wo la ṣe lórí wàhálà tó délẹ̀ yìí?
Àgà ẹ gbọ́.
Ẹbọ wo la rú?
Wọ́n ní ìlú tí máa ń tòrò ọmọ àlebè ìdàgbà ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àjànà ọ̀rọ̀ Jagunlabi nígbà láàrin ìlú ìkẹfùrí Adémíkẹ́ gún gbàgede.
Kábíyèsí.
Tó bá rí bẹ́ẹ̀.
Ẹ wo, lórí ọ̀rọ̀ ọmọ Làbákẹ́ mo fẹ́ ṣàlàyé fún yín o. Èmi àti rẹ̀ ti ríra, ó sì lóun fẹ́ wáyé láti lọ sílùú àwọn kó lọ ṣàlàyé ìfẹ́ tó ń bẹ láàrin mi àtún sí bàbá rẹ̀. Ẹ wo, èyí lèmi náà wá rò bí ẹ sì pa kìtì mọ́lẹ̀ tẹ́tẹ̀lé mi lọ sọ́dọ̀ bàbá mi láti lọ ṣàlàyé fún wọn pé mo ti rí ọmọbìnrin tó wù mí tí mo fẹ́ fẹ́.
Fọkàn rẹ balẹ̀, ọtí rọmọ tó fẹ́.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Ó tiẹ̀ wá pẹ́ gan náà. Àbí ìbá ṣe pé mò ń tẹ̀ mọ́ létí látijọ́ ẹ̀ pé kọ́ ọmọbìnrin wálé, kọ́ ọmọbìnrin wálé, ìwọ gangan fún ara rẹ o ò ṣe tá àti mọ́bìnrin wálé.
Ìyá mi o.
Ǹjẹ́ o láwàá ṣe yìí dà? Ìwọ ló ti dàgbà yìí, gbogbo orun ló kúrùn gbọ̀n rẹ̀ yìí. Wá wò mí wò, ọmọ tó fẹ́ fẹ́ yìí, ó ti yẹ̀ wò dáadáa, ó ti wò wá rẹ̀, ó ti wò ṣe sí rẹ̀, torí lásìkò tá a wà yìí, bẹ́ẹ̀ yóò bá fẹ́yàwó lé, ìyàwó ṣe sáré wọlé o, kò ṣe sáré bóde o, ó ti wò wá rẹ̀ wò, ó ti mọṣẹ́ tí ń ṣe.
Ìyá mi, aṣọ òkè ní báyà rẹ ta.
Aṣọ òkè ní báyà rẹ ta. Àbí aṣọ tó kó wálé ń dò ní ìṣọwọ́ rẹ̀ ló ti rà á ni.
Ìyá mi, ó ní kó fún yín ní o, oúnjẹ ọmọ ni.
Ó dáa, ó dáa báwọn wá wò ó, òkòkú lòkù ń rè o, bàbá ọmọ ló lọmọ o, kò sí bá ti ṣe fẹ́ ṣèyàwó tí bàbá rẹ̀ àjànà tí ò ní gbọ́. Èmi ó tẹ̀lé rẹ̀, àájọ débẹ̀, á lọ rèé bá bàbá rẹ̀, á lọ ṣàlàyé fún un, torí èmi ò ní gbà ṣe rẹ̀ ṣe. Nígbà tí epo kú kò kú ń bẹ láyè, ẹyin tó kọ̀ fà tí kálukú fi ń gbé lọ́tọ̀ọ̀tọ̀ ó yé lédùà. Àbọ̀ ìgbádùn mi, wọ́n tẹ̀lé rẹ̀, njó láwà lọ o.
Ìyá mi, òjò tó bá ti yégun yín báyìí, ó ti yọ rẹ̀ tèmi náà.
Bá ní àjò mi lọ. Bàbá, ẹ mọ̀ kó àṣálẹ̀.
Àmọ́ ibú alẹ́ ń lọ tí ẹ di gbàdàgbọ̀n báyìí.
Bàbá, ńbo ni ò ní dà? Ẹ mọ̀ páwọn alágbára méjì tán wà nílùú wọn, ọ̀jà yóò rójú, ìjà ní lónìí, ìjà ní lọ́la. Páwọn aráàlú là ń fara gbà, ẹ wo àwọn ìlú lẹ̀.
Bàbá, bílẹ̀ Yorùbá ṣe gbé, n ó gboko bòmíì lọ. Wọn ò lé mi ń lu bàbá mi lọ́hùn. N ó máa gbẹ pákí lélébè, n ó máa jẹ̀bẹ́pẹ.
Àmọ́ ìgbà tí ẹ digbá tẹ́ ẹ di àgbọ̀n báyìí, ǹjẹ́ tí àwọn ará abúlé yòókù náà bá di bẹ́ẹ̀ ṣe dì í, àwọn wo náà wà kù? Ẹ bá ṣe sùúrù.
Bàbá Àkàndé Elédùmarè lẹ́yìn, ẹ̀yin lẹ́ni tẹ́ jẹ tẹ́lẹ̀ kó àwa ń lọ́nu.
Bẹ́ẹ̀ni.
Bàbá ní bákan náà, ìpàdé wa bí oyin o.
Láti ìdàgbà ìgbọ́mọ̀ràn o.
Ìjọ dọ́là ó ká ní sani, ẹ jẹ́ ká ṣera wa lákan, torí pé kò sẹ́ni tó lè gbọ́n títí títí tí kó tó mi ní kókó mẹ́tí aṣọ.
Bàbá mi, bàbá mi, bàbá mi.
Pẹ̀lẹ́.
Bàbá mi, mo gbọ́ yín.
Ẹ ìwọ náà pẹ́ nínú ilé díẹ̀, ìwọ lọ dọ́rọ̀ lẹ̀, ìwọ náà ló tún wọlé lọ bí alẹ́ kàárọ̀ kan. Sórí ẹ̀yin ọmọ òde ìsìn, Elédùà ló mọ tí mo dá yín láàmú.
Ẹ mọ̀ yára lásán ni, ẹ ìyá ògùn orí. Ọ̀rọ̀ ọkùnrin, ọ̀rọ̀ ọkọ ló mú tẹ́gbẹ́ bá ń ló mú bíntín bá ń tí ọmọ mọ̀ pé ilé ẹ̀kọ́ onílé ọkọ jẹ́ fóbìnrin ni. Àmọ́ o, nígbò tí lójú ń kàn ọ́ tó ti ní ilé wàásù ọ̀fẹ́ gba ilé ọkọ rẹ lọ, kò léèwọ̀ ilé ọkọ ọmọ náà lọ́mọ gbé. Báwọn èèyàn ọkọ rẹ bá ti ráyè, ó ní wọ́n yọjú sí à lé làwa wà. Ṣe bí ọmọ ìlú àró náà lọkọ rẹ?
Rárá o bàbá mi, ọmọ ìlú wáyà yín náà ni.
Ọmọ ṣèyí ọmọ fún mi lórí, ó ṣe ọmọ ìtọ́ sọnù tó sọnù, ó sì ní sọnù láéláé.
Àṣẹ bàbá mi.
Ọmọ ìlú ìlọfẹ, Mo láyọ̀ láti mọ̀ yín, inú mi dùn gan.
Bẹ́ẹ̀.
Ó dódò òkun mi, ó dódò òkun mi, inú mi dùn. Ẹ̀yin ọmọ ilé wo lọ àwa fẹ́fẹ́ o?
Ọmọ ọ̀rẹ́ yín náà ni bàbá mi.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin ọmọ pa àwọn ọ̀rẹ́ mi pọ̀, mo kọ́ rẹ̀ jù. Nínú àwọn ọ̀rẹ́ mi hùn, nínú kọ́ jẹ́ ọmọ ajítẹ́rù lọ́fẹ̀ẹ́. Èyí hùn tí mo mọ tẹ̀rù fún tó lógún ẹrú tó lọ́gbọ́n àwọ̀fà. Kì í ṣe èyí hùn. Ẹ̀ ajẹ́ pé yóò jẹ́ Adébámbọ̀ nu àbúrò ọba àlúwa.
Rárá o bàbá mi, ọmọ Àjànúrò ọ̀rẹ́ yín gan.
Káì! Àjànúrò kí ló pé? Ajá kí ló pé?
Àjànúrò ni.
Ọmọ Àjànúrò ló fẹ́fẹ́. Níbo lẹ ti pàdé? Níbo ni pàdé ọlọ́jà àtàsíwí? Àjànúrò ló ń pè lọ́rẹ́ mi. Ọ̀rẹ́ láàrin èmi àtàjànà. Ọ̀rẹ́ àbọ̀tà. Ọ̀rẹ́ láàrin èmi àtàjànà. Èrè kan ẹ̀rọ ọmọ yìí. Kájọ dúró, kẹ́kọ̀ọ́ dúró, káwá múrò ẹ̀kú ká ìlàjà lọ. Ọ̀rọ̀ tí ò ní wọ̀, tí ò ní lè wọ̀, ọmọ Àjànàkẹ́ ní nílé mi.
Ọ̀rẹ́ mi lẹ́yìn náà ní bàbá mi.
Bẹ́ẹ̀ má wọ́n kankan lẹ́nu rẹ̀. Ọ̀rẹ́ múlẹ̀ mi l'Àjànúrò. Ó ọmọ ìbí mi nú tán.
Bàbá mi sọ.
Ọmọ ìbí mi nú tán. Ọmọ ìbí mi nú tán. Ọmọ ìbí mi.
Bàbá mi mú lọ.
Sórí. Wọ́n jẹ́ pé wọ́n bí ìyá rẹ̀. Wọ́n bí nílé rẹ̀, wọ́n wá tọ́ bí ẹ ṣe ń tọ́ obìnrin, wọ́n tọ́ bí ẹ ṣe ń tọ́ wọn. Kí n torí wà tó máa jànà kọ.
Ẹrùgàlè ẹrùgàlè bẹ́ẹ̀ nílẹ̀ kó sọ.
Bàbá mi, mo nífẹ̀ẹ́ rẹ̀, mo nífẹ̀ẹ́ rẹ̀, mi nífẹ̀ẹ́ rẹ̀.
Bàbá wa bìjà.
Àtàrí.
Bàbá wa bìjà.
Àtàrí
Olóyè. Ẹ rọra bàbá. Ẹ kú òdòdìmú.
Ẹ kú àsìkò.
Adé o. Kábíyèsí ọba wa ní rán mi sí yín. Wọ́n ní wá gbàgbọ́ pé lórí ọ̀rọ̀ tí àwọn rán mi sí yín sí ìlú pé gbogbo ni a máa retí yín ní ìlú ọ̀dọ̀ wa.
Ọ̀rọ̀ èwo nù?
Tí ọ̀rọ̀ àwọn jagunjagun Olúwa ṣe ń dà lóru ni Àjànà Orò àti Jagunlabi.
Bẹ́ẹ̀ mọ̀ ni ọ̀rọ̀ Àjànà Orò àti Jagunlabi. Òótọ́ ni olóyè ẹ kéwèé o. Èmi ń ṣe bí ọtí mọ̀ pé ń jẹ́ ọlẹ́gọ̀ǹdọ́ náà ni ẹ̀gọ́ lèmi ń jẹ́. Gbọ́ mi, ọ̀rọ̀ Àjànà Orò àti Jagunlabi, ẹ wò mí, àṣírí kan bẹ láàrin àwọn méjèèjì, kò sẹ́ni ó lè tu àfẹlẹ́dùà.
Nínú gbogbo àbá méjèèjì tí ń bẹ lágbègbè yìí, a mọ̀ pé akíkanjú ni yín, ọ̀kìn mẹ́wàá sì ni yín. Àwa ti gbàgbọ́ pé kò sí nǹkan kan tí ń bọ̀ lókè tí ilé ọgbà níwájú yín. Bí ẹ bá ní múlẹ̀ kan ń bẹ láàrin wọn, àbáṣìírí kan ń bẹ láàrin wọn, kò sí tójú ò tí ì rírí. Ojú ti ró òka òjì ojú rágbádá dẹ. Ilé tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ lókè tí wọ́n parí sàlẹ̀ nìkan láti rírí. Ẹ wo, èmi náà ti mọ ọjọ́ mi ké, mo ti rìnrìn títí títí mo ti bá bukémi títí ń papá sí tán. Mo ti bá rárá mi títí ń gorí àròkó tó lè fi yọ̀ ọbẹ̀. Kí wàá láàpẹ̀ àrírí táwọn apẹ́yìn àgbàlagbà lẹ́yìn tá a bá ń wájú tẹ́ ẹ jẹ́ jagunjagun. Ẹ wo, àwa gbà yẹn gbọ́, a gbà pé kò sógun tẹ́ ẹ lè sẹ́ ẹ gbogbo àrùn ẹ dákun ẹ jẹjẹ ńlẹ́gọ̀ọ́.
Ẹ̀yin òótọ́ ni, ẹ wò mí, ṣe rí Àjànà àti Jagunlabi bí wọ́n bá ti gbèsè wọn dé, èèwọ̀ wọn rèé o. Tẹ́ ẹ bá ti gbúròó wọn, kálukú ọwọ́lé ẹ̀ kó tilẹ̀kùn mọ́ rí. Èèwọ̀ wọn nù, ẹ má tilẹ̀kùn ẹ̀ mọ́ rí.
Abilu kan ò ní kọlù. Afẹnibà sojú mi tó ló kú o. Tẹ́ ẹ bá ti sojú mi tó, wọ́n mọ̀ ṣe tí ẹ mọ̀ ṣe tí ní. Ẹ jẹ́ fi hàn lẹ̀kẹ́ máa wù ọ́.
Tẹ́yìn gbìyànjú àti sọ fún wa ni pé ẹ rí nǹkan kan bá wa ṣe sí.
Olóyè, máa gbọ́ mi. Dákun, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ rẹ̀. Ṣé kìí ṣe pé ẹ lọ ọ̀dọ̀ babaláwo kan, ó pé ká ẹ lọ rè wá ẹrin ètùtù lẹ fi ronú pé mi ló yẹ kẹ́ ẹ wá mú?
Bàbá, ẹ tóbi jù bá ń lọ lọ wa. Ìlú wa kàyé kójú bá ń lọ. Ẹ̀gẹ́ ẹ amọ̀pá lágbára ni ibi ìgbẹ́ ẹ̀fẹ́ ràn lọ lórí lójú wa.
Ọ̀dà ọba kan bẹ́ẹ̀ lù wá bó ti wí ọ pé kí ni jẹ́ lóko.
Bó ní jẹ́.
Ó pé mọ́tàn mi, òun mọ́tàn mi. Ìdí tó bá fi ń jẹ́ mọ́tàn mi ẹ béèrè torí ìkọ̀tàn ra rẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bí wọ́n bá ti gbèsè wọn dé.
Ẹ yo ẹ ti ọ̀dà ń ṣe kankan lọ́wọ́ ní àgbàlá ni. Olóyè, ẹ bá ń kí bàbá láàfin. Ẹ ṣe ń wò.
Àjànà oòrò ayé lọ́ọ́ jẹ́kú, ayé nìran bàbá ńlá bàbá rẹ̀ ń jẹ.
Yóò dáa fún ọmọdé ọ̀tẹ̀ ọ̀ ní tẹ́ǹtì.
Àṣẹbá mi.
Olúwa mi o.
Ọmọ ìyá yín. Ẹbẹ mú mi, ẹbẹ mú mi.
Ẹ̀lẹ́ lé o.
Yàwá o.
Yàwá o. Àṣẹ. Yàwá lé o bàbá mi.
Àtìkẹ́ ọ̀kẹ́.
Bàbá.
Àtìkẹ́ ọ̀kẹ́.
Akújọ́ mẹ́ta.
Wọ́n bá jókòó.
Bó o ní?
Ẹyẹ ọ̀sán fẹ́ yẹ kókò ń bọ̀.
Èyí ò lè sọ. Gbogbo tó ọmọ dánwò náà rèé tètè mí sílùú wa. Àmẹ́mi ò bínú o.
Bá ń jókòó. Pẹ̀lẹ́ sálàáfíà lọ́wọ́. N kò ní sí ọ. Ara pápá ńlá bẹ́tù. Ibi gìjàgìjà là bẹ́kùn. N kò ní ṣe ọmọ lọ.
Àṣẹ.
Sí ò wá sí.
Ó sí o. Mo fẹ́ rí ọ mo ṣe wá o. Torí èmi náà mọ̀ pé tó ṣùpá mẹ́ta tó ti lọ́dọ̀ mi bẹ́ẹ̀. Kò sì dáa kọ́ mọ̀ hùwà báwọn. Sọ yí ọ báwọn.
Àtíkẹ́, má bínú. Ṣé bí ọmọ rẹ rèé bá ń jókòó? Nígbà tó bá ti wà lọ́dọ̀ rẹ, èmi náà lọ mo wà lọ́dọ̀ rẹ o.
Àbí mo ti gbọ́. Ṣé bá ń jókòó náà mo ṣe ṣe rẹ̀? Àbí bá ń jókòó náà mo ṣe tó yẹ kó ṣe? Àmì èmi ọ̀sá bínú. Kókó ni pé mo fẹ́ rí ẹ mo ṣe wá o. Ọ̀rọ̀ sì wà. Bàbá ṣe wá sọ àbí ká wọlé.
Irọ́. Ẹ̀yin mọ́dé, ẹ yẹra mi, ẹ yẹra mi.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ ǹjẹ́ mi bá wò lé o. Kókó tó gbé mi débi ni wípé bá ń jókòó ló sọ pé ní òun ṣe tán tó wọ́n gbéyàwó. Mo ṣe tán tó gbéyàwó onítọ̀. Èmi gbọ́ ni o, n ò tí ì gbà o. Torí ó ní kángun kángun, àpárapá ló kángun sọ̀rọ̀. Kò sì ní jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. N bò sì ń bẹ láyé tó èkó kò ní gbà ṣe rẹ̀ ṣe.
Èèyàn dà fún un, kò ní í ṣèwọ náà. Àjíkẹ́ ọmọ oníkọ̀ dájú.
Ọ̀dájú
Ọ̀dájú rèé kò sì mẹ́ni ọ̀wọ̀.
bẹ́ẹ̀ ni ọwọ́
Ẹ ń gbọ́ bá ń jókòó. Ṣé bó ṣe rí nìyá rẹ sọ?
Bẹ́ẹ̀ ni bàbá mi. Bàbá mi, ẹ wo bàbá mi, mo ti régùn mi tọ́lọ̀ ń yọ níyà mi. Bẹ́ẹ̀ sì ni mo ti ráyànfẹ́ mi, mo ti rẹ́ni gẹ́gẹ́ bí ọkàn mi bàbá mi.
ṣe wí náà.
Bá ń jókòó. Ọmọ ìlú wo wá ní aya òun o, sọmọ ibi tẹ́ ń gbé lọ ní àbọ̀mọ́bo?
Ah, rárá bàbá mi o, ẹ wo ọmọ ìlú wa níbi bí.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ tó sọnù tó sọnù. Ọmọ ìlú wa ní wọ́n sì mọ̀ pé yẹn pàtàkì ń bàbá rẹ̀. Kí wàá ló kọ rẹ̀ o?
Bàbá mi, Làbákẹ́ lorúkọ arábìnrin náà. Ẹ wo ọmọ rẹ̀ yín Àjànà sí ni.
Padà!
Lóògùn ọ̀fẹ́ o.
Ọmọ rẹ ta ni? Ọmọ ọ̀tá mi ni. Ọmọ Jagunlabi, ẹni tí ẹ fẹ́ rí mi, èmi náà sì fẹ́ rí. Wọ́n òdi fìlà ní kò padà ẹnìkan èdè òde. Bẹ́ẹ̀ ni.
Baálé mi, ẹ dákun, bọ́rọ̀ bá rí báyìí, ẹ jẹ́ àfẹ́gun òtòlò kájọ fi tó o. Lóòótọ́ mo mọ̀ pé ìjà ń bẹ láàrin àyín àti ọ̀rẹ́ yín. Ìjà tí sì ń bẹ láàrin ẹ̀yin àtọ̀rẹ́ yín. Bọ́ bá pẹ́ bọ́ bá yá, ẹ sá parí ìjà náà ni. Kì í dé bá ní ká yẹrí. Gbọ̀ngbọ̀ngbọ̀n nísìmọ̀ ń kọ lọ́rọ̀. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, nígbà ọ̀rọ̀ gbéyàwó bá pa àwọn méjèèjì pọ̀, gbogbo ìjà tí ń bẹ ńlẹ̀ ìjà ọ̀tán.
Ó padà padà, má sọ bẹ́ẹ̀ mọ́. Láàrin ẹ̀yẹ ta ni àti ta ni? Ìjà ta ni ọ̀tàn? Jagunlabi tó fẹ́ pa èmi, tẹ́mi náà fẹ́ pa ẹnìkan ní ọ̀rẹ́ yí ara wọn. Wọ́n Jésù kankan fún ọ, ọtí ìríyàwó.
Bọ́ ọba wa ní o ti rí ìyàwó tó fẹ́, èmi ò wá sọ fún ọ pé torí bẹ́ẹ̀ mi bá rọmọ Jagunlabi èmi ò pa ni, èmi mọ sọ bẹ́ẹ̀.
Balẹ̀ ọmọ àtẹkìtì ẹ̀fọn wá àṣòro tó lọ́yọ̀ọ́ dùn òun òrèlé mọ́ ọmọ ẹdún burú bàbá ọba ọmọ ewé kan ṣoṣo ni mo pè lóògùn rólé gbèrè ló jẹ́ mi lójú ọlọ ẹjọ́ rọ̀ yọ tán bẹ́ẹ̀ ẹjọ́ mọ́jà dá àárín àwọn ọmọ méjèèjì yìí rú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin fáwọ́sì, ẹ̀yin pè mí àwojú akun láìṣà o.
Báwa ṣe báyìí mo sì wí fún ọ tó oníbi ó ti lọ yẹ nǹkan ojú bàbá rẹ ò ní gbà.
Àtàrí àjànàkú, àtàrí àjànàkú, kì í ṣẹrù ọmọdé, kì í ṣẹrù ọmọdé.
Ọ̀rẹ́ mi, ó mọ padà hàn yín. Mi ẹbí lèmi náà ní ti ń wò lọ́ọ̀kan.
Tọ́ ọ̀rẹ́ mi kí sì mọ́dísì kòkò fẹ́ kọ́.
Àbí Yorùbá máa ń sọ bẹ́ẹ̀. Tí ẹ̀ dúnà dúnà yìí. Dákun, ọmọ ẹ̀gbọ́n rẹ tó lórí tó rè láti jọ yìí. Kò ní sọ̀rọ̀ gbúrò rẹ̀. Abẹ́ ẹ̀ fẹ́ sọ fún wa ni, ẹ sì kú òun ra.
Èmi ò mọ̀ tí ìgbúrò kankan. N ò gbọ́ pa, n ò gbọ́ po látijọ́ yìí. Mo sáà mọ̀ pọ́n wà lálàáfíà. Àwa náà sì wà lálàáfíà yín. Àbí?
Ọ̀dọ̀ Ọlọ́run mọ̀ fi sọ rẹ̀ sọ gbogbo wa. Dákun, bò wá ní ẹ̀gbọ́n rẹ̀ yàtọ̀ ọ̀rẹ́ rẹ̀ tí wọn ò jogún mínú ìlú wọn.
Ọ̀rí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi òun kọ́lédù àṣàánú wa ni. Mo ti sa gbogbo ipá mi. Kódà mo fi ọmú bẹ́ẹ̀. Mo fẹ́ lédùn àbẹ́ pé kán ṣe sùúrù láàrin ara wọn. Àmọ́ ó mọ̀ yé wọn àwọn méjèèjì nǹkan jọ dàpọ̀ ó sì yé lédùà. Ṣé báwa sàǹbẹ́nù ìlú tíá? Àwa ń rìn lálàáfíà, à ń yìn, à ń yan, kò sí wàhálà. Ọ̀rẹ́ mi.
Ijó ọ̀rẹ́ mi mọ̀ yìí lọ. Iṣẹ́ bẹ́ẹ̀ sì wá máa wòran ní ẹbí yín nù ni.
Kí wàá ní ká ṣe? Elédùà ọba yanjú rẹ̀ ọ̀rẹ́ mi bó bá dọ̀rùn wá wù ọ́.
Ó dáa o, bá ń kán ọmọ rẹ o.
Ta ló ń tọ̀?
Jagunlabi ìlú àmì ògbó ńlẹ́jà wú kan abẹ́lẹ́ bọjà bí ọ̀sẹ̀ bọ́ọ̀rẹ́ ẹ kú déédéé wòye.
Bàbá olóyè, ẹ ǹlẹ́ jàre.
Kábíyèsí ló rán mi wá, wọ́n ní kí n sọ pé kọ́ ọjọ́ ó fojú kàn wọ́n.
Ẹ wíire o, àmọ́ ẹ̀yin àgbàlagbà náà lẹni àìbóńsẹ́rìn ẹ mọ̀ sọ láàfin màá bá yín.
Jagunlabi, ipò rẹ tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n àìbóńsẹ́rìn bí oúnjẹ ẹrú tiwa kọ́ sọ mọ̀ pé àwọn ọmọ kéékèèké pọ̀ tí a lè ran, ṣùgbọ́n wọ́n wò pé ó lè jẹ́ bí àbùkù ní a ní kémi ọ̀tún oyè àgbàjù yìí kí wọ́n wá lọ pé ọ̀ wá. Àwọn àlejò ń bẹ tí wọ́n dá dúró dè ọ́ tó ṣe pé wọ́n ní bí wọn ò bá rí ọ̀rọ̀ ọ̀hún ò ṣeé sọ, wá lọ jẹ ọba.
Ẹ̀yin bàbá ọ̀tún, ǹjẹ́ mo tí mo yọwọ́ kó ń bẹ̀ tí mi wá dá yín ló ń ta? Ẹ jẹ́ ǹsìn tí mò ń ṣe tán, àìbóńsẹ́rìn wọ́n bá yín láàfin.
Jagunlabi
Kábíyèsí olúwa mi, kábíyèsí
yọ̀dà fún ọ̀tún tí mo rán sí ọmọ kì í dáàfin.
wọn ò dáàfin ni. Wọ́n ti kó lé ọ̀dọ̀ mi o.
Bó wà ní wọ́n ṣe aṣáájú ọ̀tún dé.
Ẹ mọ̀ gbọ́ bàbá olóye, bẹ́ẹ̀ mi ṣe dé yìí kò ṣe tú wò, ẹ mọ̀ tú wò, ẹ mọ̀ tú wò.
Kábíyèsí olúwa mi, èmi ò mọ̀ pé nítorí ọ̀rọ̀ kìnìún burúkú ilẹ̀ ṣe pè mí. Èmi rò pé ogun sẹ́yọ lóde ibì kan lẹ́fẹ́ kí n lọ dígun ni. Kábíyèsí o.
Tógun ọba tó wá sẹ́yọ ńkọ́, ogun òtòkèrè wá jà mí mọ́ nínú ìlú yìí, ogun abẹ́lé lókùn tí ń jà mí. Lórí wo òjù mí èmi òjù ọ́ tí mú òrìrù ẹ̀kọ́ eégún bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ na babaláwo, eégún tó bá na babaláwo ọ̀gbẹ́rẹ́gẹ́rẹ́ báyìí léwé kòkó ya mọ́ ọ lórí. Ẹ dákun ẹ̀yin olóyè, ẹ má jẹ́ ń dájọ́ òrùn láìsè.
Kábíyèsí o, kẹ́ pẹ́ fún wa o, kẹ́ pẹ́ fún wa o. Ẹ mọ̀ bí àrà ọ̀rọ̀ tẹ́ sọ nísìn wípé èmi òjò ìwọ ojú mi ní mara alẹ́ ẹni fojú di ni. Àrífín ilé tó ń tẹ̀gbín, àdàpọ̀ wo tó ń tòsí, èmi òjò ìwọ ojú mi tí mara alẹ́ ẹni fojú di ni. Àjànúrò ọ̀tẹ̀ o, ọ̀tẹ̀ o, níwọ̀n tó jẹ́ pé tí mo bá ju ọ, tí máa ju ọ báyìí ọ̀kadò lọ sọ fún mi pé tó bá jẹ́ pé ìwọ mọ̀ pé èmi ni wọ́n pè ọ́ bọ̀ wá bá bákan ló ṣe ṣe ìwọ lébi tẹ́lẹ̀ tí ìwọ tó yẹ pé mo mọ kú tó pa ọ́, mo bò mọ́ fún ọ.
Ẹ̀dùn náà, ṣé iwájú kábíyèsí náà lẹ́ẹ̀tì máa wá gba ọ̀rọ̀ bí à ń gbàgbé ọtí lẹ́ẹ̀tì máa ké mọ́ra yín? Ṣé ẹ gbàgbé pé ibi erin méjì bá ti jà àwọn kókó bẹ̀ ní ọ̀faragbá ni?
Ẹ ṣé kókó bẹ̀ tí wàá mọ̀ fara gbá báyìí? Ìjà tí wọ́n jà léyìí tó lọ yìí, èèyàn 11 ló fara kásá.
Ẹlẹ́dàá tí wọ́n lọ́gbàbọ̀dé.
Kábíyèsí, etí ń wá ń wí yìí o, ọmọ ẹ̀gbọ́n mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọmọ ẹ̀gbọ́n rẹ ni. Mẹ́ta ní lẹ́yìn ìkúlé lé mi. Mọ́kànlédé gbọ́ ọ̀rọ̀ ìyá lóde òmùgbọ́n bòde báyìí. Òkú mẹ́ta náà tẹ́lẹ̀ mo níjàngbọ́n ẹ̀.
Àní wọn ò ló ń kà, wọn ò ló ń kà.
Tọ́ ẹ wá gbọ́ Jagunlabi, Àjànà, wọn ò ní gbà kẹ́ bá lu jẹ́mọ́ lórí. Torí kò bàjẹ́ lórí àpèrè bàbá mi, kò sì ní bàjẹ́ lórí mi. Tábà wà lọ́ọ̀rẹ́ tọwọ́ ọmọ yín bọ̀ aṣọ ní tẹ̀ wọ́n ní ìdí akọ́sùn kó wà yẹ pé ìdíwọ̀ alẹ́ ti bá.
Kábíyèsí o, kábíyèsí o. Ẹ rí nǹkan báwọn, ẹ̀yin alágbára méjèèjì, kẹ́ ẹ lọ ọkọ̀ àrùn ọ̀dọ̀fínú yín. Kẹ́ ẹ fi sùúrù tọ̀rọ̀ tí ń bẹ́ ńlẹ̀ yìí, ogun ìmọ̀ ń lé pọ̀.
Sórí ìwọ.
Sọ ọmọ ṣe o, ọmọ ṣe o.
Kí ló dẹ̀wò?
Ọmọ ṣe o.
Kí ló dẹ̀wò?
Sórí tó bá sùn tó bá lálàá, bóyá eégún lé ọ lójú oorun, èmi yìí ni.
Tó o bá sùn tó o lálàá tó o rí ìgùnnù kó ti ń lé ọ èmi.
Ìwọ.
Bẹ́ẹ̀ni, ìwọ bẹ́ẹ̀ni.
Ajá náà
Ajá náà.
Ọ̀gá máa ń pẹ́sẹ̀ nìkan ọ̀kan kò ní séwu.
Wọ́n ti sàṣírà wọn.
Ó ń pẹ́sẹ̀ nìkan ọ̀kan kò ní séwu.
Ó ti ṣáájú mi débi ó ti dà nǹkan lé àbí. Ó ti dà nǹkan lé àbí.
Ìsàsínú o, ìsàsínú o, ìsàsínú o.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Olúwa mi díẹ̀ díẹ̀.
Bàbá sọmọ ló kọ. Káwo ilé eré ká tó sọmọ ló kọ ni o. Èèyàn tó bímọ tó sọmọ lájà náà orò ìmọ̀ ọjà kù ni o. Ẹni ó sọmọ ní Jagunlabi.
Àgbà kí mú kọ́ ọ̀rá wo tó wà lẹ̀ mú.
Ẹ wo ẹ wo ètò tó kẹ̀kọ́ ọ̀hún. Abẹ́ ẹ̀ mọ̀ pé bá a bá kọ́lẹ̀ tá a bá fàkùrọ̀, tá a bá dìde nàwó tọwọ́ ọ̀tá pọ̀ mọ́, àlá ńlá nù. Bá a bá sì lálàá ńlá ẹni ńlá láàárọ̀ fún ẹbọ ńlá ńlá ni wọ́n fi kó o. Ìjà àwọn méjèèjì kò ní so nǹkan rẹ̀ lẹ̀ yìí o.
Ìyá mi, kí ló dé? Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ ni pé lẹ́yìn mi kò sálágbára kankan lóde lè? Kí ló dé tèmi àti Jagunlabi wá ń gbé pẹ́rẹ́gì ìjà kan láti jọ? Ó yẹ kí n ti rẹ́yìn rẹ̀. Èmi ló ṣẹlẹ̀ tí mo fi rẹ́yìn rẹ̀ ìyá mi. Ó fẹ́ tojú sú mi o.
Lóòótọ́ èmi ni mo sọ fún ọ pé wọ́n ló lékè rẹ̀. Mo lójú oró ní lékè omi, ó di dandan kó o lékè rẹ̀. Mo sọ fún ọmọ ló sì bàtà ní lékè odò, dandan ni kó o rẹ́yìn rẹ̀. Àmọ́ ńgbà tí mo ṣèwádìí mi dáwọn àyè kan, mo ráwọn àrídájú kan. Òun náà ò sùn. Báwo ò ṣe sùn ló náà ò sùn, òun náà ń sún. Báwa ṣe ń wágbára tá à ń ṣe lọ́tún lòun náà ń ṣe tiẹ̀ lọ́sì, nítorí orí bẹ́ẹ̀ nu. Sórí irújọ́ tí mo mú ọ lọ sínú oòrùn tí mo lọ rè ró ọ lágbára, ọjọ́ ọ̀hún gangan ni wọ́n mú òun náà lọ nú iná tí wọ́n lọ ró lágbára. So sì mọ̀ pé oòrùn àti iná kólekóle làwọn méjèèjì, bó ṣe rí gẹ́lẹ́nu. Tó bá jẹ́ pé ńjọ́ náà, tó bá jẹ́ pé a bá mọ̀ pé agbára iná ni wọ́n ró òun, agbára omi lèmi ìbá ró ọ, toró mi ní poró iná, òjò kàtàkàtà ní poró ọ̀gbẹlẹ̀, bó ti rí nu. Àmọ́ ibi tọ́rọ̀ wá dé dúró yìí, ọba ni kò tí ì bàjẹ́. Àràbà tún ra múnú odò ń gbá rèrè lọ. Bọ́ bá kọwọ́ kan àdán yóò fi rọgbàgì wọ́ lọ́rẹ̀yìn rẹ̀.
Ẹ ṣe ìyá mi, ọkàn mi wá balẹ̀ báyìí, wọ́n sì máa rí yín bá. Jagunlabi yọ gbà.
Ó ti gbàgbé ni pé ọjọ́ igi ọrú àtọ́jú bá fojú kojú ọjọ́ náà lẹ́wà ojú bàjẹ́. Mo fẹ́ sáré ránṣẹ́ kan ni, mo fẹ́ rán ṣáájú lé ọ̀run. Bẹ́ẹ̀ ni ọkọ ọ̀run rẹ̀ dúró dè ọ́. Mo fẹ́ kọ́ lọ lèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra.
Ẹ dákun bàbá, ẹ dákun.
Bí bàbá rẹ bá dé, yọ̀rọ̀ wọ́ mi.
Kò sí ibẹ̀ o, bí ó dógun kó dógun o, bí ó dìjà kó dìjà.
Mọ́ Làbákẹ́.
Kíkú lólóko bí pàkúté lólóko, aṣojú olóko.
Làbákẹ́. Lógun lógun yé lógun lógun bàbá. Kíni?
Olúwa mi o.
Kíni?
Ó ṣẹlẹ̀. Bàbá Làbákẹ́ ni.
Àní kíni?
Àjájò pèrò ọ̀nà.
Kíni kí lẹ̀ ń pa lásàmọ̀ báyìí? Kò yé mi.
Làbákẹ́ ti kú. Làbákẹ́ wọ. Làbákẹ́ ó ti kú Olúwa mi.
Làbákẹ́ tèmi ti kú.
Wọ́n ṣe kí ni kú Olúwa mi. Làbákẹ́ Olúwa mi ti kú ni ó ti lọ ni.
Làbákẹ́ ṣe kíni? Níbo? Ẹ sọ bẹ́ẹ̀. Níbo? Lọ́dọ̀ bọ̀.
Olúwa mi ni o. Bàbá ibi ni Làbákẹ́ wà.
Ibi ni Làbákẹ́ ni. Làbákẹ́ ni. Làbákẹ́ ni. Làbákẹ́. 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 Bàbá. Làbákẹ́.
Ìyá náà.
Ah, ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi. Igi ò ní dá lóko kó para ní láíláí. Ajá ò ní jìn kó wá pèrò ọ̀nà. Ikú ọmọ yìí èso ni o, torí tó bá dọ̀là yóò tó kọ̀la. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹnu ẹnu lẹsẹ̀ bí pé kòrò ojú ọ̀nà.
Ẹnu ẹnu.
Ẹsẹ̀ fi kú ìkúrò ojú ọ̀nà.
Ẹnu ẹnu ni. Ẹnu ẹnu ni. Eléyìí ó ti dàdán. Ó ti dàdán. Yóò padà. Ìfún àgbè nígbàgbé dìde. Ìfún àgbè nígbàgbé dìde. Ẹrùgalè. Ẹ mọ̀ pé kó dìde, kó dìde, kó dìde. Ẹrùgalè. Kó dìde, kó dìde, kó dìde. Ẹrùgalè. Kó dìde, kó dìde. Ẹrùgalè. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Olúwa mi. Bàbá wa. Bàbá wa. Tó lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Làwákẹ́.
Ẹ mú wọlé lọ, ẹ mú wọlé. Ẹ mú sọnù lé, ẹ mú sọnù lé. Ẹ mú sọnù lé.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, kò sí kú lójú rẹ, kàkà tó rí kú ní ìmọ̀ lọ.
Kánnakánná náà mi ẹ̀ka o. Ìjà ń bọ̀, ìjà ò tí ì dé. Ẹ sì rí mi mò ń bọ̀.
Bàbá mi o, bàbá mi o, bàbá mi o.
Bàbá sá lọ. Pẹ̀ kí ni mo kó? Bàrá ni mo yà á. Olúwa rẹ̀ níbi tí ó yà sí ni. Èmi mo sọ fún ọ, mo ní kó tú kan náà lẹ́yìn ọmọ mi. Mo ní tó bá jáwọ́ ń bẹ̀, ọjà sẹ̀.
Mo ti jáwọ́.
Tó bá jáwọ́ ń bẹ̀ bọ́ lọ́jà sẹ̀. Ẹ máa sá lọ báyìí. Máa sá lọ báyìí. Ò ní wáyé jọ́ mi mọ́.
Bàbá mi o.
Ò ní wá tíjọ́ mi mọ́.
Bàbá mi o.
Ò ní wá tíjọ́ mi mọ́. Ò ní yè kò sí babaláwo tó lè wọ̀.
Lọ́mọ bá jókòó.
Olúwa mi o, ìlú bá jókòó nílé, olú ìyàwó mo wù rí.
Ó rí bá jókòó nílé, ń bọ́ lọ́gbà. Àwọn yòókù rẹ̀ tí mo ní ká wà lọ́dà.
Àwọn náà ti fọ́ gbòòrò. Wọ́n ti fọ́ àrẹ.
Olúwa mi o!
Olúwa mi o! Àbí o! Olúwa mi àbí o!
Ẹ̀rí ta ni?
Olúwa mi àbí o!
Kí ló ṣe?
Àbí o! Bàbá mi! Olúwa mi! Ó ti gbèkú jẹ́ o! Olúwa mi ó ti gbèkú jẹ́ o!
Ó ṣe kí ni?
Ó ti gbèkú jẹ́.
Ẹ̀sọ́ yìí, ẹ̀sọ́ yìí, ó ti yé mi, ó yé mi. Bá jókòó, ò ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, ìfúnnu gbádé gbégbá dìde, ìfúnnu àgbègbè gbàgbé dìde. Tàti wẹrẹ lọ́mọ yìí, làkọ̀sí ọ̀gbà lóbílẹ̀, abiyamọ kò ní gbẹ́kọ̀ ọmọ rẹ̀ kọ́mọ́ tàti wẹrẹ, ó yá dìde, ẹrùgbàlè, dìde, bá jókòó, dìde. Bẹ́ẹ̀ni, ó yá. Ọmọ tèmi ò ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin mọ́dé, ẹ wo, ẹ mú lọ ságbàlá, àgbo tó wà mẹ́ẹ̀kẹ́ lọ fún mi. Gbírí logójì àkì, fọkùnrin ẹ lórí.
Olúwa mi ẹ̀jẹ̀ náà rò ikú kíkú kan ò ní pa á fún mi o.
Jagunlabi, ìwọ àbí? Nǹkan tó wà nù ẹ lọ́wọ́ àánú. Ọ̀dà a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nu, wọ́n jẹ́ oyún ọ̀pẹ bí ní bá kàrin kọ́ tẹ̀ fún kan.
Bàbá o! Bàbá o! Bàbá o! Bàbá o! Bàbá! Bàbá o!
Bàbá dákun mo lè bàbá ẹ jọ̀ọ́. Bàbá o! Àlọ́ nítorí Ọlọ́run ojú mi.
Ẹ ṣàánú wa.
Dákun.
Ẹ ṣàánú wa.
Ẹ jọ̀ọ́ ẹ bá wo bàbá.
Àlàó.
À ń lọ lójú ọ̀nà ló bá ṣubú ọbẹ̀ dákun. Àlàó dákun.
Àlàó! Àlàó!
Àlàó.
Àlàó!
Àlàó.
Àlàó. Àlàó.
Bàbá. Bàbá.
Abilu lọkọlu màjèṣe yìí.
Abilu.
Èmi ní jẹ́ bá.
Kí ni jẹ́ abilu?
Màjèṣe yìí ti gbé burú kan. Ọ ti kú ọ.
Iná ọmọ. Àlàó. Ojú kẹpà ojú kẹrẹ ní bàbá ẹ bá ń jì. Àlàó dákun ṣàánú mi. Bàbá ìjẹkùn ẹ bá ń jì. Bàbá ẹ bá ń jì ẹ dákun. Bàbá ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi ojú kẹpà ojú kẹrẹ ní mi. Bàbá ó nìkan náà ní lọ́wọ́ mi. Bàbá ẹ dákun.
Ṣé ń gbọ́ mi? Kò sí ní tá a lè ṣe sí mọ́.
Bàbá rẹ̀ ọmọ mi ò gbúdọ̀ kú ọ. Ọmọ mi ò gbúdọ̀ kú Àlàó dìde. Àlàó dìde nítorí Ọlọ́run Àlàó dìde.
Ẹ̀yin ọ̀dọ́ o, ẹ wo ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Gẹ́gẹ́ bá a ṣe sọ́nù pàdé wa, àìfẹsọ̀ kébò sí làìfẹsọ̀ jó o. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn yóò tí fàjà o.
Ìfọ̀rọ̀wọ́rọ̀ sí ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kábíyèsí o.
Bàbá ẹ làlúbaríkà o, Ọlọ́run jẹ́ mi yóò gùn. Ṣé ò sí o?
Kò sí nǹkan kan bàbá olóyè, kábíyèsí la fẹ́ bá ní gbólóhùn.
Ẹ fẹ́ bọ́ bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá. Kábíyèsí ni ẹ pè jáde fún wa.
Ẹ tètè wá, ẹ ní lè rí wọn lónìí. Wọ́n wà ní aganjú pẹ̀lú àwọn babaláwo. Bí gbogbo rògbòdìyàn ti ń lọ lọ́tùn tí ń lọ lósì, Náà ni wọ́n ní wọn ó dífá sí ètùtù àti gbogbo ohun tá a lè ṣe tí ìlú ètùbà tí ètùsẹ, torí náà ẹ̀ ní lè rí wọn lónìí.
Bàbá olóyè, ẹ pé kábíyèsí kan bọ́ta sáwọn ọ̀dọ́.
Irú ọba wo ló pè? Ọba gidi lọba tá a jókòó tì, kì í ẹ ṣàdálẹ̀, kì í ẹranko bẹ́ẹ̀ kó rẹ, àà kì í ṣe baálẹ̀ lẹ wá bà, ilé ọba lẹ wá yìí. Èmi gan tí mo jẹ́ ìjòyè ọba, ẹ gbọ́dọ̀ mú mi síkún bẹ́ẹ̀ kí n sì kú fẹ́yìn. Àà irọ́ irọ́ irọ́, alẹ́ ẹ̀ ní lè rí bàbá bá sọ̀rọ̀ lónìí.
Ẹ bàbá olóyè, wọ́n ní ìlú tí bá ń dàrú gùdùgùdù, àìmọ̀ wá wù àwọn àgbàlagbà bẹ̀ ni. Wọ́n sì ní èyí ò tó fò, èyí ò tó fò, fìlà ọ̀dọ́ wọn náà ló kù pẹ́ kì í. Sáwọn alájú wálẹ̀ àmọ́ wòran kẹ́pà wá tán nùlù ni, kò ní ṣeé ṣe.
A mọ̀ ṣe o, tó kò burú. Wọ́n ní ọmọ tó bá fẹ́ lọ sin ẹ̀gbọ́n rẹ̀ ní hòhò kó gbìyànjú mábúrò rẹ̀ lọ, torí ìjọ tí bá kan rú wọn iye èdè àìlójútì ló bóde lẹ́nu wọ olórí ọ̀dọ́. Bí kòtò àṣedànù ẹ̀dá ọ̀bá tí kún ẹ̀dá ìgbọ́n ńlọ́fà wíwá tẹ̀ wá bọ́ba yìí o. Tí ẹ bá wá lọ dàrú lọ́tún dàrú lósì, ọ̀dọ́ náà lọ́ọ́ yá fi kojú ogun. Ó wá kọ́ obìnrin lẹ́yìn, ọ̀ ń bọ̀ àhàlẹ̀ láàfin. Báyìí bá tójú àgbààgbà jẹ́, àìmọ̀ wàá wù wọ́n ní sọ iye owó bẹ́ẹ̀ ni. Ẹ bá gbà ń bẹ léyìn náà, àbí gbogbo àgbà léyìn ló ti kú tán ni.
Bàbá, sùúrù tí ń sún wa o. Tí sùúrù bá pọ̀ lápọ̀jù, á mọ̀ sọ ní dàgọ̀. Ikú ń pa kúkúrú, ń pa gúngùn lójoojúmọ́ lórí ọ̀dọ́. Ṣe rí pọ̀rọ̀ tí mo sọ nù pàdé jánà? Tó bá jẹ́ pé bí àwa ọ̀dọ́ gbogbo wa la tán tilétilé tá a wá sàfin, ẹ ní mọ́ bá a sọ ká ṣe sùúrù, a lè ṣe sùúrù mọ́ bàbá, ó ti sún wa.
Ikú ìpa ọmọ kò sílé, ikú ìpẹta lójú hàn, èyí ni ẹ gbìyànjú tó ti yé bẹ́ẹ̀ bá gbọ́ hee tó jẹ mógun ẹ̀sà àkùkọ tí ọkọ̀ àṣà yìí gbé, ẹ má dìjú, ẹ má dojú kọ kú ká fi rí ìyànjú gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ yìí. Tó ti yé ṣé ẹ mọ̀ pọ́n kan ń bẹ tó yẹ àyàn tí ó kojú ìjà, àwọn kan ń bẹ tó yẹ àyàn bí irú àwa yìí tí ó kojú ẹjọ́, irú yín ló yẹ kojú ogun. Ń bọ̀ wá jẹ́ pé ẹ kojú ìjà mọ́ ọba lẹ̀ ń bọ̀ àlẹ̀ mọ́ ẹ, àmọ́ síbẹ̀ náà bọ́ bá dìbò yí ọ̀tún la ẹ wá bá bàbá sọ̀rọ̀.
Ẹ wo ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí bàbá sọ. Wọ́n ní a máa lọ pé wọ́n máa wá nǹkan ṣe sí, wọ́n sì ní ká fún wọn ní wọn gbà díẹ̀. Àsìkò díẹ̀ tán ní ká fún wọn, tá a bá ti fún wọn tí wọn ò bá ti rí nǹkan ṣe sí. Bàbá olóyè, a wà tiná bọ ààfin ni o, a wà máa tiná bọ ilé sí ilé, ọ̀dẹ̀ sọ́ọ̀dẹ̀, a wà sọ ogun náà di ogun gbogbo aráàlú. Ẹ jẹ́
Bẹ́ẹ̀ bàbá ló jẹ́ ẹ̀ẹ́dẹ́ bàbá yìí ni ẹ ti bẹ̀rẹ̀ kẹ́ kọ́kọ́ tiná bọ̀ náà tó ti yé yín, kẹ́ ẹ lè láǹfààní àti fìbínú tiná bọ̀ yòókù. Àṣà wèrè ẹ àgbàtẹ́gùn à ń ṣàtúnṣe lórí nǹkan nílùú Ọ̀ṣun onílùú Òwò, ẹ̀yìn tó là ń bínú.
Ọkàn mi lẹ́yìn ọkàn lọ́ba yé mi jẹ́ kò sí mọ́tò lẹ̀ èyí ti wá rí mo ní mùmú wa. Ẹ dákun, ẹ dákun.
Àjíkẹ́,
Ẹ wo, ẹ wo.
èmi àti ẹjọ́ bí ọmọ ẹni olójú òsì ní wojú ẹran kọfọ. Mo ní ọ̀fọ̀ mọ́lẹ̀ fún mi kò sí tí ó ṣe.
Àbẹ́ àgbà. Ẹ dákun o, ẹ dákun, wọn ò fọmọ tèmi lẹ̀ o. Àwọn obìnrin ló kó rọra rọgbàrọgbà yìí tí gbogbo lẹ́kùn tí wọ́n ṣe yànmùyànmù. Gbogbo wọn ní ọmọ bímọ sí fún wọn, wọ́n sì mọ rẹ̀ sí fún wọn. Kí lèmi tó lẹ̀ o? Wíwí kan tí mo tó lẹ̀ náà rí. Kí wọ́n sì ta kẹ́kẹ́ yín ọkọ mi kí n sì mú kí n sì kọ́ pẹ́ ó ṣeun.
Irọ́ ni, kò sí tí ó sọ ọmọ yìí. Ọmọ èkú láwọn oníkọlà, kò sí tí ó ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ó ti yọ Fèmí àti Jagunlabi lẹ̀. Ẹnìkan ní ọ̀fẹ́ ayé lẹ̀ fẹ́ ẹnìkan ní èmi àti ẹ̀ fọmọ ilẹ̀, ó ti yọ. Wọ́n máa padà lọ.
Àbí mo ti fọmọ mi lẹ̀. Ẹ dákun o, ẹ dákun o, mọ̀ ń mọ̀mọ́ mi lọ lónìí. Òní sì ni kò ní dọ̀la. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Wá Àjànà, sọ ọmọ tó ń ṣe ṣá, ọmọ tó ń ṣe, sọ ọmọ tó ń ṣe, mọ̀ mọ̀mọ́ mi lọ.
Ọ̀dà bàbá wa lọ lọ, kò sí wàhálà. Ẹ̀yin bá dé yìí, ọ̀tẹ́
Lóògùn ọbẹ̀ o.
lójú kọ́kọ́. Ẹ wo, ẹ tẹ̀lé wọn, ẹ sì wọn débòdì. Bẹ́ẹ̀ bá kọjá kẹ́ wọn, ẹ ti gbọ́, ẹ tẹ̀lé.
Gbogbo yìí wọn mi wò, gbogbo yìí èmi ọ̀kà kún. Kò sí tọrọ rẹ̀ ó fi èmi ṣe, kò sọ́ṣẹ́ tọrọ rẹ̀ ó fi èmi dá, kò sí jọ́ṣẹ́ fẹ́mi, èmi ọmọ oníkọ̀ ọ̀dájú, ọ̀dájú ọ̀mẹ́ni ọ̀wọ̀. Ẹ wò mí kọ́kọ́rọ́ kí n wọ́ kọ̀kọ̀rọ̀. Rárá o, rárá, yín gbá lórí mi gan mo ti wà. Bẹ́ẹ̀ tẹ̀lé mi, bẹ́ẹ̀ tẹ̀lé mi, wọ́n mọ̀mọ́ mi lọ.
Ìwọ sáà ń so.
Nìṣó, wọ́n ní ànìṣó. Àfiyá ìjà ìwò ló gbé. Ṣoṣoṣoṣo.
Mo kí gbogbo ẹ̀yin ìlú mo ẹ wọ́n ní adébí sẹ́mọ̀sì, adébí ẹ̀yìn mọ́sì, gbogbo wa ti mọ̀ wá gbà wá rọ̀.
Elédùà yóò bá wa tún lù wá sí. Èyí tó wá kù báyìí gẹ́gẹ́ bí fáṣe ní ká tọ́ kó ní ká ránṣẹ́ sí bàbá Àgbọnnìrègún, ká bẹ̀ lóhùn àrò, kó gbédè wa, kó gbóhùn wa, kó wá bá wa tún lù wá sí. Kọ́ màmá jẹ́ ó pẹ́, kọ́ màmá jẹ́ ó jìn o, Ọ̀rúnmìlà o, àwo ire.
Kọ́ màmá jẹ́ ó pẹ́, kọ́ màmá jẹ́ ó jìn o, Ọ̀rúnmìlà o, àwo ire.
Kọ́ màmá jẹ́ ó pẹ́, kọ́ màmá jẹ́ ó jìn o, Ọ̀rúnmìlà o, àwo ire.
Kọ́ màmá jẹ́ ó pẹ́, kọ́ màmá jẹ́ ó jìn o, Ọ̀rúnmìlà o, àwo ire.
Apá iní gbóko taná oṣó.
Kó màmá jẹ́ ó pẹ́, kó màmá jẹ́ ó jìn o, Ọ̀rúnmìlà o, àwo ire.
Orúurú ní wẹ̀wù ẹ̀jẹ̀ kanlẹ̀ o.
Kó màmá jẹ́ ó pẹ́, kó màmá jẹ́ ó jìn o, Ọ̀rúnmìlà o, àwo ire.
Ọmọ ejò méjì asáré garangaran lórí eréwé.
Kó màmá jẹ́ ó pẹ́, kó màmá jẹ́ ó jìn o,
Ọ̀rúnmìlà o,
àwo ire. Kó màmá jẹ́ ó pẹ́ o, kó màmá jẹ́ ó jìn o, Ọ̀rúnmìlà o, àwo ire. Kó màmá jẹ́ ó pẹ́, kó màmá jẹ́ ó jìn o, Ọ̀rúnmìlà o, àwo ire.
Àjànàrò, ibi tọ́rọ̀ dé dúró báyìí, sọ mọ̀ pé gbogbo ohun tó yẹ kí n ṣe fún ọ pátápátá ni mo ti ṣe. Ó ti jẹ́ jíjẹ o, ó mu múmu, ó sín sínsín, ó wí wíwì, gbogbo agbára pátápátá ni mo ti rú ọ. Mo ti rú ọ lágbára náà o, mo rú ọ lágbára omi, mo rú ọ ní tòòrùn, mo sì rú ọ lágbára afẹ́fẹ́. Kò sí agbára kankan láyé tó lè ká ọ mọ́. Mo ti sè ọ́, o ti jiná báyìí. Sọwárẹ́ ọ̀kan ṣo tó kù yìí, agbára jì ni. Ṣé wọ́n rí ibi táfẹ́fẹ́ ti fẹ́ tó ti gbódìdì tí ewé rí? Kò sí. Orí ibi tí jìtìjà tó ti domi inú àgbọn nù, wọn bó ti rí gẹ́lẹ́ nù. Gbogbo ohun tó o bá ṣe pátá báyìí, ó ti dàṣe gbé. Ẹnikẹ́ni tó bá dojú ìjà kọ báyìí, àjàṣẹ́gun àjàṣẹ́tẹ̀ ni. Torí wọ́n ní apá àtẹ́lẹwọ́ kan kì í kálé, apá àtẹ́lẹsẹ̀ kan kì í ká ọ̀nà, ọ̀yá mọ̀jẹ́mọ̀jẹ́, apá wọn rí wọn kan ìka di oko, apá ayé ò ní ká ọ. Ọ̀yá asá lólo, arìn lólo, asá kúbẹ́kúbẹ́, arìn kùbẹ́kùbẹ́ ló dífá fésù ọ̀dàrà tí fi jagun tiẹ̀ tí borí ayé. Ìtí ọba lóògùn, ò gbọ́dọ̀ jagun ọba tì. Ìtẹ́ ìmùlẹ̀ lóògùn, ò gbọ́dọ̀ jagun ìmùlẹ̀ tì. Àyùn lọ àyùn bọ̀, òun lọ́wọ́ yẹnu. Tó ní tolúwo, tùfẹ́ ẹ̀tẹ́jùgbọ̀nà, ègbé ayé wí dandan ní kẹ́gbọ́n ọ̀run ó gbà. Torá wuyárè kan ò ní wí tiẹ̀ kọ́ mọ́sẹ̀. Èyí tí mo wí lónìí ti dàṣẹ. Ọyá máa jẹ́ máa jẹ́.
Iye ẹ̀gbọ́n táwọn ejò inú mi wí, wọn ló burúkú òfin nǹkan gidi ránṣẹ́ sí a ayé yín àdámì ẹ wa. Ẹ bàbá wa, ẹ sì kú ìmúra ọ̀la.
Ìmúra nu ọ̀la ló pè bí ẹ ń pè bí ẹ ń kó bá. Ọlá.
Bẹ́ẹ̀ bàbá.
Lálẹ́ òní akutupo òwú pẹ́pẹ́ yóò pọn mọ́ ajá náà bí n bá pa tán ìmú ẹ̀jẹ̀ rẹ̀ ń ó gbé sínú àgbẹ̀tà fi mẹ́mu.
Ló bá tán.
Wọ́n wàá dálẹ̀ lẹ́nu ọ̀nà mi báyìí. Ìwọ̀n àmọ̀ tẹ̀ wọlé ìmọ̀ ní ẹ mọ̀ tẹ̀jẹ̀ aláṣẹ.
Láì bọ̀gún.
Ẹ mọ̀ tẹ̀jẹ̀ aláṣẹ.
Bàbá kẹyà múra ni o. Torí pé tí ń janu kí gbogbo òlu ní fọ́tà àmọ́ bí ó ti lọ rógùn wèrè ń ló pé tọ́ bẹ́ẹ̀ dọ̀la yìí o. Ìgbà orí yín báyìí lòun èèmẹ̀mú. Ògùn ọ̀pọ̀ igbó lówó orí mi ló èèmẹ̀mú. Kódà gan gbogbo àwọn aráàlú yìí ní tì lẹ́yìn ló ti gbàlù títí káàkiri gbogbo òlù títí wípé àlòkù orí tí lòun èèmẹ̀mú. Ogun wèrè wo lórí ń bolo ti rógùn kí náà ń gùn o. Ẹ jẹ́ kí pẹ́pẹ́ yọ pọn mọ́.
Àjànà ń sọ fún òun wọn àjànà.
Ohun tó wí ni.
Èmi Jagunlabi akẹ́kọ̀ọ́ lójú ọlọ́rọ̀. Kọ́lọ́rọ̀ gbọ́. Ọlọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá ọlọ́rọ̀ ṣe.
Kò sí tí ó ṣe. Kò sí tí ó ṣe.
Ẹ̀rọ.
Àánú àjànà ṣe mí. Àánú àjànà ṣe mí. Mo ti kọ́kọ́ fẹ́ bá a mú kékeré tẹ́lẹ̀ ní jẹ́ta tí mo lọ kó náà mọ̀.
Lóògùn ọ̀fẹ́ o.
Èmi mi mo fún lóògùn.
Jagunlabi má bínú ẹjọ́ rẹ̀
Ọ̀yanu
Èmi mo fún lóògùn.
rẹ̀. Àgbà tí ò bínú lọmọ ẹ pọ̀.
ẹkùn bánu.
Mo ń bọ̀ yóò rò sẹ́ni.
Ọmọ gbọ́jọ́ kúdàgbà fà ọ́ fún. Òpó fún yọyọ dágbà fàálẹ̀.
Ẹ dúró ẹ dákun bá mẹ́ràn kan nú agírí lọlé.
Lónìí ni kò ní dọ̀la.
Ẹ jẹ́ kí wọ́n kú bí àgbò ṣe kú.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, má yìnbọn. Mo tójú ogun wá ní. Ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Sẹ́ni mi tẹ́ ń wò yìí, èmi làbí kẹ́hìn mọ́ mi. Ibi tí mo wá ìwọ́n tì mí wá ni. Ẹ ṣàánú mi. Ẹ má yìn mí níbọn lórí. Igbá àyà bàbá onú ni ẹ ti yìn mí bẹ́ẹ̀ dàpọ̀, ẹ ṣàánú mi.
Pààyàn rẹ mọ́, wọ́n kẹ́kọ̀ọ́ wọlé lónìí lọ ra ayé mọ́, ọ̀kù ni. Ẹ mú, ẹ dé, ẹ gbúdọ̀ gbà, ẹ mú ìjọ gbé yín, ẹ mú gbé dé.
Ikú rẹ̀ náà ni.
Olónìí ni kò ní dọ̀la. Mo sọ fún ọkọ mi ni wọ́n lékè rẹ̀. Ìkẹ́kẹ́ báyìí ní lékè igi. Bẹ́ẹ̀ ni.
Èmi kò jí gàtà tí mo rí gàtà, mo rí gàtàgàtà gbogbo ẹlẹ́ta oko. Ara tí mo pa ń bẹ̀, ẹ bá ikú ni mo irú.
Omi pa kìtì omi bu ọ̀nà lórí, ọ̀nà pa kìtì ọ̀nà bomi lórí, ìpàdé omi àtọ̀nà, ó pín sí mẹ́rin ọ̀gbọ̀gbà, ó ní bábò yìí kì í sọ̀tà ní omi.
Jẹ́ ìwọ.
Bẹ́ẹ̀ni, igbó ní igbó kékeré sẹ́, ọ̀dà lọ́dà gbogbo fún wa, ọ̀dà gbogbo fún wa, ọ̀lẹ́lẹ́gùn tí sọ́wọ́ sọ́wọ́ lọ́wọ́ àdìbàbọ̀ Ọ̀rúnmìlà, lọ́jọ́ ìbábọ̀ sọ́wọ́ sọ́wọ́ ọ̀tá, wọ́n ní Ọ̀rúnmìlà, ọ̀tá mẹ́wájú, òun ní sẹ́fíwájú lọ káfọ́ ìtúrí gbadé, wọ́n ní Ọ̀rúnmìlà, ọ̀tá mẹ́lẹ́yìn, òun lẹ́yìn ìrà kékeré bọ́rọ̀ ìsẹ́fípẹ́, wọ́n ní Ọ̀rúnmìlà, ọ̀tá mẹ́láàrin, òun lọ́ láàrin ọmọ.
Ọ̀nà ìdáròkun, ọ̀nà ìdáròkun, ọ̀nà ìdárasọ̀, ọ̀nà ìdárasà, ọ̀nà onídàròkun lọ́sà, kájọ olúfi ọmọ lè lọ, kájọ olúfi ọmọ kó ewu, ewu náà ìpàwòdì, àwòdì ó kó ewu, Àjànàrò, ikú ò pa mímọ́ lónìí, ikú ò pa mímọ́ lónìí, ìwọ ọ̀yà ọ̀dà
Ọlọ́ni, wọ́n sọ fún ẹ pé igbó bíríbírí, òkùnkùn bíríbírí, òkùnkùn lọ́dọ̀ rẹ̀ kì í gbọ́ sọ́dẹ́, àgbẹ̀nu omi ní sapá, àkàkẹ́ kọ́lọ́kọ́lọ́, ìkádìí káàjẹ, ọmọ lọ́rọ̀ sọ.
ọ̀dàlẹ̀ ní òní náà ló ṣe wá. Ìwọ o tó mọ sẹ́yìn, ọmọ kọ́ yìí.
Mo fẹ́ o tó mọ̀, ọ̀yá o, ọ̀yá o, ọ̀yá o, ìwé tọ́lá báyìí ló kọ́tà pé àṣẹ, ikọ̀ mẹ̀sì ló kọ́tà pé kẹ̀, oníbàwọ̀ ní gbàjà, èsùkú ẹ̀ ní gbàgbẹ́, lẹ́lẹ̀ rí ilẹ̀.
Ó tó. Ẹ̀yin ọmọ adarí oorun, ẹ̀yin ọmọ èèyàn, èéṣe tẹ́ ẹ fi fẹ́ràn làásìgbò, ìjà, ìjìnra ẹni lẹ́sẹ̀, ìgbógun ti ọmọnìkejì, ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, tẹ́ ẹ wá jàjàjàjà tẹ́ ẹ ń jàjà kú akátá, kí ló dé gan-an?
Àwọn ni Àjànàrò ni kò fẹ́ mẹ́gbẹ́ lẹ́gbọ̀n, kò fẹ́ mẹ́gbẹ́ ní àgbà, kò fẹ́ má gbà lẹ́gbọ̀n ni mo ní kí n fi yé pé ẹni jẹ nílé èèyàn jẹ́yàn.
Ṣé ń gbọ́ báyìí?
Mo lọ́jọ́ ń gbòdú ni.
Ṣé ń gbọ́ báyìí?
Ṣéyìí lẹ́yìn méjèèjì wá jàjàjàjàjà tẹ́ ẹ para yín, ẹ pọmọ ẹ̀yìn yín, ẹ para yín lọ bí rẹ́rẹ́. Èyí ò tí ì tọ́jà. Ó dáa, tá a bá fẹ́ mọ àgbà tàbí ẹni tó lágbára láàrin ẹ̀yin méjèèjì, ẹ wá jáde lọ, ẹ lọ wá àṣírí ayé wá.
Àṣírí ayé.
Ẹ wá gbọ́ o, àṣírí ayé tẹ́ ẹ fẹ́ wá lọ yìí kò gbọ́dọ̀ ju ọjọ́ 3 péré lọ. Ẹni tó bá ti rí àṣírí ayé láàrin ẹ̀yin méjèèjì, òun la mọ̀ lágbà, òun sì la lágbára. Nítorí pé Ifá sọ, Ifá ní ìbínú inú bẹ́ẹ̀ wọn ò ṣe nǹkan kan fún ni, sùúrù ní bàbá wa. Àgbàlagbà tó bá ti ní sùúrù, ohun gbogbo ló ní. Adé á fún èmi Ọ̀rúnmìlà lọ́jọ́ tí mo ṣàwo lọ sóde Èwó. Ìyá kan ìyá kan tí mo jẹ níwò rèé o ni wọ́n pè níyàwó. Ìyàwó dé o ọ̀lẹ̀lẹ̀, ẹ̀ bá wo léere kẹ́ ẹ sì mí wọ̀.
Àṣírí ayé, àṣírí ayé, ìfẹ́ lọ́dọ̀ olú ayé.
Orí bó ti lóhùn ó rí.
Ìyàwó ẹni àwọn àlọ́ ọ̀nà làákù. Ìyàwó ó dé o.
Kí ló dé? Èé ti ṣe.
Èmi àti Jagunlabi ni o. Àtọ̀ débèbí odò ó wá pin. Ẹ mọ̀ pátá ọ̀run ọ̀gbẹ́bọ̀ lèmi àti ẹ̀. Èmi àti ẹ̀ wá pàdé gbèbè ọ̀nà wa tọ̀ débì kan wá lápẹ̀rẹ̀. Mẹ́wàá ní kémi àti ẹ̀ àwọn fẹ́ mẹ́tọ́ lágbára jù láàrin wa pé ká lọ wá àṣírí ayé wa. Mo sì ti mọ̀ pé kò sí mo wá dọ̀dọ̀ yín tí mi ò rí. Bẹ́ẹ̀ ni àṣírí ayé mo wá dọ̀dọ̀ yín o.
Àṣírí ayé.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Àjànàrò, ọmọ pọlọ́gbọ́n ayé kan ò lè ta kókó omi méjì aṣọ, ìran mọ̀rànmọ̀ràn kan ò lè mọ yé erùpẹ̀ lẹ̀. Bí gbogbo ọlọ́gbọ́n ayé bá péjọ, wọn ò lè rógùn àbámọ̀ ṣe. Olódùmarè ò fàṣírí ayé ẹnìkankan.
Ìyá mi, abẹ́ ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀rù tí ń bà mí tọ́lá yìí lẹ́ni kí n máa sọ pé kò nǹkan kò ní ṣe mí. Ẹ sì ní gbogbo nǹkan tí má ti fẹ́ ni kí n béèrè lọ́wọ́ yín. Nǹkan tí mo máa béèrè yìí ó kò máa dá kí Jagunlabi ó rí kù mi.
Sọ̀rọ̀ Olódùmarè ọba adẹ́dàá ṣẹ̀dá tó dá wa, òun nìkan ló mà sírí ayé, kò sì fìdí rẹ̀ hàn ẹnìkankan o. Sórí bẹ́ẹ̀ nìkan bá jókòó síbì kan tó sọ fún ọ pé òun mà sírí ayé, nírọ́ ló pa. Kò sẹ́ni tó lè mà sírí ayé, Olódùmarè nìkan ló mà sírí ayé, kò sì fi sọ́wọ́ ẹnìkankan. Ọ̀dà sọ fún mi, bẹ́ẹ̀ nìkan bá sọ fún ọ pé òun bóun ṣe dúró òun mà sírí ayé o, bí léèrè kan sọ fún pé kó bí léèrè pé níjó ní òkú, ibo ní òkú sí, tó bá sì kú ibo wọn ò sin sí, kò lè mọ̀. Fúndìí èyí ńkọ́, kò sẹ́ni tó lè mà sírí ayé o. Olódùmarè nìkan ló lè mà sírí ayé. Ẹni tó ní kó lọ rè wádìí rẹ̀ wá, sọ bẹ́ẹ̀ tó bá déwájú rẹ̀, kò ní kò sẹ́ni tó mà sírí ayé.
Ìjẹ́ yín lè rí di òkun, ìjẹ́ yín lè rí di ọ̀sà, ẹni báwo ṣẹ́jú.
Bàbá àdó bẹ̀rù, bàbá àdó bẹ̀rù, bàbá àdó bẹ̀rù, ẹ̀yin dà, bàbá àdó bẹ̀rù, bàbá àdó bẹ̀rù, iná ti jó lórí kókó. Mo ti fún kò fún, mo fà kò fà, mo jù ókè báyìí ó kọ́gi lórí pé mo wá sí ayé. Bàbá àdó bẹ̀rù, mo fẹ́ rà sí ayé.
Kí ló rò débẹ̀ ń? Sọ́ọ́rí bí òkété gbé yọ̀pọ̀n sólóko. Ewọ̀ ayé jìn, ó jìn ọ̀pọ̀, ó lọ réfe, ó lọ tiẹ̀, ó lọ réré. Kò sẹ́ni kankan tó lè rí di ayé. Bẹ́ẹ̀ ni.
Ẹ a jẹ́ pé kò sálágbára kankan láyé mọ́nù.
Níbo ló gbé rí? Olódùmarè nìkan lálágbára. Oní ń bẹ nídìí òòrùn. Ẹni ó wádìí òòrùn wọn ò tọpinpin rẹ̀ kán, ẹni ó wádìí òṣùpá ò tọpinpin rẹ̀ pin, ẹni ó wádìí ìràwọ̀ òòrùn lójú rẹ̀ pé ẹ̀. Kò sẹ́ni ó rí Olódùmarè nìkan lálágbára. Lákìn bí ọlẹ́rìí ìbéèrè kan. Wọ́n a máa sùn lọ́jọ́rọ̀, èmi a máa sùn láàjìn. Ìdọ́gba ń bẹ nínú ibẹ̀ àbí òsì. Bá a bá sí fìlà kárí gbogbo ayé pátápátá lẹ́ẹ̀kan, igun orí gbogbo wa ọ̀dọ́gba, ọ̀tọ̀ọ̀tọ̀ ló mọ́. Òun nìkan ló ṣẹ̀dá ẹ̀. Kò sì fàṣírí rẹ̀ hàn nìkan kan àti wín àtàlùjànnú àtèèyàn. Àwa tá à ń so oògùn fún yín, ká méwé, ká ìkéwé, ká mégbò, ká ìkégbò, ká fàtà lé la mọ̀ kó jẹ́ nǹkan. Ọ̀kan so ní gbogbo wa lójú Olódùmarè. Kò sọ́lọ́gùn o, ọ̀gbọ́n bí wọ́n ṣe kọ́ ni Ọlọ́run ló lóògùn, Ọlọ́run ló lóògùn. Bá ọ bá jù mí lọ, ọ̀dọ̀ Ọlọ́run lọ, Ọlọ́run ló lóògùn. Kò sọ́lọ́gùn kankan, Olódùmarè nìkan ló lóògùn. Kò sọ́lọ́gùn, kò sálágbára, Ọlọ́run ló lágbára.
Pé n lè rásìrí ayé báyìí.
Kò ṣeé rí.
Tájà náà rò bá rí nǹkan.
Kí ni bá ṣe?
Kò lè yé yín, kò lè yé yín, mo mọ tí mò ń sọ.
Tọ́ ọ bá tọpinpin lọ bìkan kọjá bí mo ṣe sọ fún ọ yìí, kọ̀rọ̀ ayé ni wọ́n fi hàn ọ́.
Ìjà dọ́là ó ká ní sani, ẹ jẹ́ ká ṣera wa lákan.
Ẹ̀yin alágbára wa, ẹ káàbọ̀, ẹ kú rìn, ẹ kú lásìgbò láti jẹta. Ẹ ní báyìí, àṣírí ayé tá a wá ní kẹ́ wá wá, ǹjẹ́ ẹ ti rí bí?
Ọ̀rúnmìlà ẹlẹ́rìí àtòrí ẹ tí ò tún ọ̀sẹ̀, mo ti rìn dé bèbè òkun, n ò rá sí ayé o. Mo rìn dé lájì ọ̀sà,
Wọ́n lọ́wọ́ Olódùmarè ọba tó dá wa nìkan làṣírí ayé wà. Èyí ló jẹ́ ó sú mi o.
Ẹlẹ́rìí pín, èmi náà délé mo dóko, mo dájò, àdúrà ọ̀run nìkan ló kù tí wọ́n lọ. N ò fẹ́ rí tọ́jọ́ bẹ́ẹ̀.
Ẹ lè rí i, ẹ̀yin alágbára wa méjèèjì, ṣe wá rí i pé kò sí àṣírí ayé níbì kan ní dẹ̀yìn ọba Olódùmarè, ọba àwọn ọba, ọba àlà funfun gbòò, ọba títí ayé lọ gbére, ọba àná, ọba òní, ọba tí ń bẹ kí bẹ bí ó tó bẹ, ọba tí ó tún mọ bẹ́ngbà tí ò ní sí bẹbẹ mọ́. Ẹ wá wò ó, ẹ lè ráṣírí ayé. Àṣírí ayé ń bẹ nínú ayé, ara àṣírí ayé rèé o.
Àwọn olóyè mọ̀lẹ́, olóyè ẹlẹ́ o, ìyálóde ẹlẹ́, ẹ ṣeun.
Ọ̀rọ̀ yìí ti ká sọ́pẹ́ o. Ọlọ́jọ́ ìbí òní ọ̀rọ̀ yìí ti já sọ́pẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ káre láyé, ẹ sọ ọdún ọdún ẹ ṣe tẹ̀mí. Àtaya àtọmọ gbogbo nǹkan yín ní ọmọ lálẹ́kún nǹkan wà ní síbẹ̀ ni òní sẹ̀mí yín. Ẹ wo ìdùnnú lẹ jẹ́ nílùú yìí o, Elédùmarè ò ní fi ń bà wá nú jẹ́. Ọmọ olóyè bá ní jíṣẹ́ kábíyèsí.
Ọba ní akíyín.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní àṣeyín pẹ̀lẹ́. Ọba lẹ́ẹ̀pẹ́ bí owó àpẹ́ o.
Ẹ ṣe kábíyèsí o.
Ẹ ṣeun, orí adé ó sì gbè yín. Kábíyèsí lẹ́ẹ̀dá lẹ́wà bí ọ̀sọ̀sọ̀. Wọ́n ní ẹ̀ ní káró kókó bí awọ gángan o. Wọ́n lẹ́ẹ̀ ní tẹ̀wọ̀rọ̀ pẹ̀ bí ọ̀pá àlù. Wọ́n nílé ọlọ́bàtà lásọ fún wọn ìtẹ́ atọ́kùn ọ̀bàdìsà wọ́ sọ̀fọ̀ ẹ̀ ní wọ́ sọ̀fọ̀. Ẹ̀ wọ́n nínú wòye àmọ́dún èmi jẹ́jẹ́ báyìí ẹ jọ fa ìkúdẹ́gbẹ̀rẹ́ ni. Ẹ sàmọ́dún. Gbogbo yín náà ṣe o, ẹ kú àjọyọ̀ o. Ọba kí gbogbo yín náà o.
Ẹ dákun bàbá olóyè, bàbá olóyè. Ẹ kó má dàbí pàwọn àánú o sọ kankan. Bàbá ti jó káàkiri ìlú tán, jíjẹ mímú ń bẹ lé ọ̀dọ̀ wa.
Ọ̀dà aṣọ fún olóyè yòókù.
Adáná pọ̀ ni o, adáná pọ̀ ni o.
Ẹ wàá ṣe kinní kan. Ẹ ń bọ̀, ẹ ń bọ̀. Ọmọ ọ̀kadì ẹ ṣe kinní kan, ẹ sì tàwọn olóyè lọ́tọ̀. Ẹ bọ́ sí pọ̀ mọ́ ti aráàlú.
Ẹ bá ní yọ̀ǹjẹ wa, bóyá kẹ́ ẹ gbé wá sáàfin.
Ẹ alẹ́ wá lọ́dọ̀ rẹ̀ ní ẹ̀jẹ̀.
Gbogbo rẹ̀ ló ti létò. Ibẹ̀ mọ̀ pé mi ìyàwó, wọ́n ṣètò fún yín.
Ọkú obìnrin rẹ̀. Ọ̀kadì ẹ kọ̀ wá ní bàjẹ́. Ọ̀kadì.
Èmi fẹ́ bọ́n jó o. Mo fẹ́ bá láyọ̀yọ̀. Mo fẹ́ bọ́n jó.
Ilé làbá sọ ìṣàlejò rárá. Àná tí àwọn olówó fara mọ́
Ẹ káre o.
Tí àwọn olówó jogún ìdẹ̀ra. Ìlà tí a dé ṣùkùṣùkù ló dúró. Ẹnì tó bá wù kó bẹ́ẹ̀. Ilé làbá sọ kì í ṣàlejò rárá.
Ilé làbá sọ
kì í ṣàlejò rárá.
Ẹ ṣeun.
Ilé làbá sọ kì í ṣàlejò rárá. Aṣọ tí àrò olówó fara mọ́ lówó
Ẹ dákun bàbá, nǹkan kan ní jáwọ́ jàtẹ̀ nínú mi tí ò yé mi tí mo fẹ́ bí yín. Ẹ dákun, ẹ̀yin àtọ̀rẹ́ yín ó ti á jẹ́ pọ́jọ́ kan náà lẹ̀ máa fọjọ́ bí yín sí. Kò yé mi ni, ẹ má bínú.
Nítorí fẹ́ sọ náà nù tí ó torí rẹ̀ tó dá mi dúró níbi tí mo ti ń ṣàjọyọ̀.
Bẹ́ẹ̀ni, ohun tí mo fẹ́ wí náà nù.
Aṣọ yẹ kí n fa àwọn èèyàn yìí lẹ̀ ni.
Ẹ má bínú bàbá, kò yé mi ni ló jẹ́ bí yín. Ẹ dákun.
Ọ̀dà ẹ̀yìn ṣé etí rẹ̀ méjèèjì ń bẹ lórí rẹ̀?
Àdáadáa.
Ó sì ń ṣiṣẹ́.
Àtàrà.
Sórí ntọ́ mọ̀ lónìí ní ṣàlàyé ẹ̀ fún ọ, bó lè jẹ́ pé ààyè ọ̀rọ̀ ò sí púpọ̀. Sórí èmi Jagunlabi tó ń wo yìí, àtọ̀rẹ́ mi Àjànàrò, bó ṣe ń wo òun, ẹ kàn mọ́ rí pé èmi àti ẹ̀ gbẹ̀gbẹ̀ bá rìn ìkarahun rẹ̀ ọ́ tẹ̀lé ni. Ẹ rí pé ibi tẹ́ ẹ bá ti rí Táyé, ẹ gbọ́dọ̀ rí Kẹ́hìndé ń bẹ̀. Máa gbọ́, ọjọ́ kan náà nàjọ bíà. Yàtọ̀ séyìí òun, inú ìyá kan ló yẹ káà méjèèjì ọgbà wáyé. Elédùà ló mọ bó ṣe ṣètò gbogbo rẹ̀. Bóyá ńgbà tá a dórí ta ńgbà tèmi àti ẹ̀ ń tẹ̀lé ara bọ̀ látọ̀run lòun kàn wò pé òun kó nǹkan kan jújù mi lọ àbí kémi kan jújù òun lọ láfi gbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ńlá àfi gbanú ìyá kan náà jáde. Bó ṣe rí inú ló fi tó ti wá yí ọ báyìí.
Ọ̀sẹ̀ wá yé mi báyìí. Ó ti yé mi.
Sórí ọ̀rẹ́ mi àti ẹ̀, ọ̀rẹ́ mi inú mi ni o, ọmọ mi tán, èmi náà rò náà tán o, bó ṣe jẹ́ nu.
Ẹ dákun bàbá, elédò òkùnkùn ní Jésù ọ̀yá yìí, ẹ bàrà yín jìnnà.
Ee, kí ló pé?
Èṣù.
Èṣù.
Elédò oníjọ́ yá yín, èṣù lè.
Èṣù onífẹ́tẹ̀, èṣù onífẹ́tẹ̀ láàrin àwọn olè sọ́wọ́ àwọn epo ní àbá ìrówó rà. Èṣù.
Bẹ́ẹ̀.
Èṣù onífẹ́tẹ̀, èṣù onífẹ́tẹ̀. Ilé làbá sọ kì í ṣàlejò rárá.
Ẹ lóògùn Jésù lọ́nu. Èṣù láàlú òkìrì òkò abániwọ́n rẹ̀ bá rí dá ẹlẹ́kùn sunkún láàárọ̀ rẹ̀ ṣẹ̀jẹ̀ ń lọ láàrin ẹ̀pà tàrí ẹ̀ fíé fíé. Jagunlabi àtàjànà ni wọ́n rán mi sí o. Wọ́n pò lè dàárín àwọn orúkọ ságbára kankan tó ní pé kò sí ohun tó ṣe bá wọn. Ẹ̀ẹ́dẹ́ súnmọ̀ èṣù láàlú tẹ́ pé gbogbo bíbí tí bá ń tó báyìí ó lè bàá jẹ́. Wọ́n ní kò sí ohun tó ṣe báwọn lóògùn pò lè ráàrin àwọn wọ̀. Wọ́n wá ní wá fún ọ ládìí. Mo ní èṣù láàlú èyí jàdí kọ̀màdíje ìwọ rẹ̀. Wọ́n ní kí n fọn pé kò sí ohun tó ṣe fáwọn bíbí tàbí lé ọ lórí àwọn ọ̀rẹ́ mi sọ kẹ̀kẹ́ mi o. Òun rè é. Láàlú òkìrì òkò abániwọ́rẹ̀ bá rí dá èyí kan ní. Láàlú
Èmi láàlú ògiri òkò. Èmi ọ̀bẹ́lẹ́kùn kẹ́rù ọ̀bẹ́lẹ́kùn ẹlẹ́kùn sunkún láàrú yẹn sẹ́jẹ̀. Ajagun náà àti jagun rabi ló sọ yóò fún wọn.
àwọn sọ bẹ́ẹ̀ wọ́n lò lóògùn wọ́n lọ da ọkàn máa ọkàn dúdú sí pitì ọmọ àbórí ibú kí múlá ẹ mọ kó Elédùmarè èṣù láàlú mà ní wọn ní kí ló ṣe ògùn bẹ́ẹ̀ lọ́rùn àwọn lè sọ lẹ̀kọ́ ya.
Ó tó ọba.
Wọ́n sọ bẹ́ẹ̀ òjèrè
Èmi láàlú ògiri òkò. Èmi ọ̀bẹ́lẹ́kùn sunkún kẹ́rù ọ̀bẹ́lẹ́kùn ẹlẹ́kùn sunkún láàrú yẹn sẹ́jẹ̀. Èmi ọ̀bẹ mi sun mi kẹ́rù ọ̀bẹ mi. Èmi sun mi báyìí ìfún láàrú yẹn fi kú. Èmi ẹkú jẹ́jẹ́ mi mo jókòó. Wọ́n sì wá fọwọ́ ara wọn fàjọgbọ̀dì.
ọ̀dọ́mọ àwọn sọ bẹ́ẹ̀.
Ọ̀dà yìí wà jẹ́wọ́ ọkọ tí mò ń jẹ́ gan fún. Èmi torí
Èṣù o tí n bá ti rí ọmọ ìròrí mi máa ń bàjẹ́ sí i.
sórí ní tí wọ́n ṣe ni pé èmi nìkan kọ́ ní ìdáṣẹ́ ń jẹ fún àmì àjọ jẹ́sẹ̀ ní kó lè ṣe jẹ́ dáadáa torí àwọn aráàlú wọn fẹ́ lè máa.
Lémi mo sọ fún ọ pé wọ́n ní òun ò lò wo ó ti á dábàá bó ṣe dúró rè tí wọ́n fi lọ tí wọ́n fi dé torí pé wọ́n ti tẹ́ bọ́ra báwọn ọ̀gbọ́n mọ̀ bọ̀.
Ọmọ ní kò yí o, gbéra ńlẹ̀ òdìdí ojú ogun tó lọ, àròní ò wálé, Oníkòyí ò sinmi ogun lọ, ẹ̀yin lọ́mọ gbélé, gbégbẹ́, gbéjù, gbẹ́gi, òkè kan là ń lé ní tìsí ọmọ ẹrù ọ̀fà.
Ó ta lolúwa rẹ̀? Ibi wọn bá ní gbé ọmọ gbẹbẹ ní gbé. Ibi ọba ní tẹ̀tẹ̀ ọmọ tẹ̀bẹ̀ ní tẹ̀. Ẹ wò ó, ẹ̀yin ọmọ yìí.
Olúwa mi o, Olúwa mi o, ẹ dákun Olúwa mi, ṣé ìṣe bẹ́ẹ̀ lọ rìn àjò?
Mò ń rìnrìn àjò
Yéé yéé, ah, mo wò rere ayé, wò rí kékeré gúnugún tí ọ̀pá lórí, mo wo bẹ̀sẹ̀ bẹ̀sẹ̀ ọjà, wò rí kékeré àkàlà tí ọ̀yọ́ gẹ̀gẹ̀. Ọ̀rẹ́ yín ni o.
kí ló ń ṣẹlẹ̀?
Ẹ dákun torí Elédùà, bẹ́ẹ̀ bá ń lọ rìn àjò ẹ má gbọ́nà àwòyàyà, ọ̀nà pọ́nrin ní ẹgbà. Torí ó ní pé tóun bá pàdé yín lọ́nà àwòyàyà, òun ọ̀pá yín bá jáde kú tòun tó gbòòrò, òun ọ̀pá yín bá kú tẹ̀tí kú tòun ti bọ̀jọ̀bọ̀jọ̀ ọrùn ẹ̀ kú tó wínú o.
Ẹ padà. Ṣé Jagunlabi ló sọ bẹ́ẹ̀?
Òun lọ wí bẹ́ẹ̀.
Ó tiẹ̀ wá dábàá o. Sórí ọ̀nà àwọn yàrá tó ní mọ́gbà wọn, ibẹ̀ ni wọ́n gbà. Bẹ́ẹ̀ ni èmi ò ní gbànà pọ́nrin.
Bẹ́ẹ̀ ni ọjọ́ ọjọ́ ọ̀rọ̀ àtọ́jú bá fojú kojú ọjọ́ náà lẹ́wà ojú bàjẹ́. Ẹ̀yin ọmọ yìí o. Ẹ gbéra.
Olúwa mi polówó okú tọ́tọ́tọ́, ó kọ́ ni tí ó rà.
Ẹ gbéra, ẹ gbéra, ẹ gbéra.
Alọ́rẹ̀ àbọ̀rẹ̀ o.
Láàlú ògiri òkò, abániwọ́ràn bá ò rí dá, òbé ní mí sunmí kẹ́rù òbé ní mí, onílé ojúde, ọkùnrin firifiri jápi, ọkùnrin fìrìfìrì jápì, ọkùnrin dẹ̀dẹ̀ bí ọrùn ẹ̀ bá ko, ó bẹ́lẹ́kún bí ẹkún, ó mẹ́kún sunjẹ lẹ́kún lọ, ẹlẹ́kún somi, láàrúyè ń ṣẹ̀jẹ̀, àfàdá ojú méjì gbépo lọ́wọ́ ẹni lẹ́kọ́ jẹ́ńjù. Ṣe wá rí báyìí, ẹ̀yin alágbára tẹ́ ń fagbára dayé rú, tẹ́ ń fi agbára yín tẹ́ ẹ fi ń bayé jẹ́, tẹ́ ń fi agbára yín tẹ́ ẹ fi ń pa ọmọnìkejì lẹ́kún. Ṣe wá rí i pé kò sí agbára kan ní dẹ̀yìn ọba Olódùmarè. Ẹ̀bá lùdùn gbé, kọ̀kọ̀ lùdùn rìn, gbangba rẹ̀ ṣéyan. Bá a bá dá ogun dáàbò rógbè lẹ̀, ọmọ awo wọn afẹ́ jẹ, ọmọ awo wọn afẹ́ mu, ọmọ wọn afìdí ọ̀rẹ́ rẹ̀ balẹ̀. Adá fún Olódùmarè ọba sombarakata kárí ayé. Kó mọ̀mọ́ sí ń tọ́bọ̀ lọ́hùn ó léṣe. Tó bá sòjò, asọ̀dá, a sì kamú bí òtútù, a sì kamú gẹ́gẹ́ bí ọyẹ́. Kó mọ sí ń tọ́bọ̀ lọ́hùn ó léṣe. Ọlọ́ọ̀lọ́hùn pọ̀ ju tèèyàn lọ. Ṣé ti wá rí báyìí? Ọlọ́run Olódùmarè ló ní gbogbo nǹkan lọ́wọ́.